Nothing about the people. They live with the people. You don't listen to that. You are here creating committees, one committee after the other. They're sitting and drinking tea while people are dying. No, your economic policy is not working. There is hunger in the land and there is trouble ahead. No nation will have peace if there is hunger in the land.
Ẹ mà tún káàbọ̀ sínú abala àròyìn tòní tí Professor Yusuf ní àmọ̀túngbọ́ ó ní wọ́n fi kí n káàbọ̀ sínú abala lérèfé ibi tá a ti mọ́ gbójú wíńdò ojú fèrèsé tá a ti mọ́ wo ohun tó ń lọ nígboro ayé. Alákọ̀ọ́kọ́ ẹni tá a kọ́kọ́ rí náà ni Professor Yusuf. Gbogbo yín náà lẹ́dá bàbá yìí mọ̀ ẹ sọ̀rọ̀ sókè family ni wọ́n, bó ti jẹ́ wípé ilẹ̀ Haúsá ni wọ́n represent. Professor ni wọ́n ti mú àwọn DSS, ọwọ́ DSS ti bà á lọ́wọ́ ọmọ ilẹ̀ Haúsá àti Fúlàní àtàwùsá wọn àtọkùnrin àtobìnrin náà bá ké gbàjarè wípé Tinubu ti fẹ́ pa gbogbo èèyàn lẹ́nu mọ́, kíní kan kàṣá, kíní kan kàwòdì. Àwọn DSS àtàn EFCC sá ti sọ̀rọ̀ wípé wọ́n fẹ̀sùn kàn yàn odidi ₦4 billion. Mú tiẹ̀ gbọ́ pé wọ́n ní professor yìí náà, wọ́n náà ti ṣe DG rí ní NHIS, àwọn health insurance ẹ̀ka àjọba kan sáà ni wọ́n náà fi odidi ẹ̀sùn ₦4 billion, kì í ṣọmọ kékeré owó. Wọ́n ní láti 2018 ní àwọn tó gbé ẹjọ́ ìwásọ́dọ̀ àwọn náà ti ní káwọn wá ṣe investigation. Àwọn sì ti wá parí investigation báyìí, nítorí ẹ̀ ló jẹ́ káwọn mú wọ́n wá kìlọ̀ fún gbogbo àwọn ará north lẹ́gbẹ́lẹ́gbẹ́ lórí òjòrí pé kán ṣọ́ra wọn o. Dẹ́ẹ̀dẹ́ẹ́ mìíràn wọ̀ nígbà tí Buhari wọn tó náà mú àwọn èèyàn sẹ́wọ̀n tó ní wọ́n ṣe báyìí wọ́n ṣe tọ̀hún, kò sí èèyàn tó sọ̀rọ̀ o. Buhari ló fi Nnamdi Kanu sẹ́wọ̀n o. Àwọn ará Ìgbò wọ́n ń pariwo, bẹ́ẹ̀ làwọn Haúsá ní wọ́n ní filẹ̀. Nídìí èyí, tá bá wá fẹ̀sùn olè jíjà kan èèyàn táwọn sì ti ṣe ìwádìí àwọn táwọn wá rí wípé ó ń jọ bẹ́ẹ̀, àwọn ò pè ẹni tọ̀hún, òun ò sì wá fi ẹni tọ̀hún sáàmọ́ lọ́dọ̀ àwọn. Àwọn gbé lọ sí ilé ẹjọ́ kí ilé ẹjọ́ dájọ́, kó náà gba lọ́ọ̀yà, kàn náà gba lọ́ọ̀yà, kàn sì ṣèwádìí, kàn tender gbogbo resources àwọn táwọn fẹ́ fi jẹ́rìí lòdì sí. Kí ló wá dé tẹ́ ẹ sọ pé torí pé ẹ ó ń criticize ìjọba, ń sọ̀rọ̀ síjọba, nítorí ẹ̀ ni wọ́n ṣe gbé? Wọ́n ní kò sí tó jọ, wọ́n ní kò sí tó jọ. Wọ́n ní sóun nìkan ní ṣe ló ń criticize ìjọba ni, sóun nìkan ló ń criticize ìjọba. Nídìí èyí ó ṣe wá jò nìkan ni wọ́n rẹ̀ mú. Wọ́n ní ká ẹ tibẹ̀ wò, wọ́n ní ká ẹ yé politicize nǹkan mọ́. Èmi wá wò pé ah, El-Rufai náà mọ̀ ti jáde lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tó náà tó di humanitarian àpàpàǹdodo ọ̀sán gan, political human rights. Wọ́n ní tá bá gbé òun náà, tá bá fi lè gbé El-Rufai, ṣé ẹ mọ̀ wípé case tiẹ̀ náà wà lẹ̀, case ẹ̀ wà lẹ̀. Gbogbo àwọn tán jọ ṣèjọba tán jẹ́ àwọn ọ̀tọ̀kùlú, àwọn alágbára nínú ìjọba rẹ̀, pàápàá jùlọ ẹni tó jẹ́ accountant ẹ̀, wọ́n ó ń fìdí wọn náà lọ́dọ̀ EFCC lọ́wọ́. Ó ṣe é ṣe kan gbóná tán bá gbé báyìí, àwọn Haúsá náà pariwo ni wọ́n á ní ẹ torí pé ó sọ̀rọ̀ sí Tinubu. Wọ́n sì ní kò sí ní tó kan Tinubu ńbẹ̀. Wọ́n ní ẹ jẹ́ kí wọ́n ṣe ìwádìí kílé ẹjọ́ ṣe kí ni kò dájọ́. Á ní ajẹ́yìn lábọ̀ lórí ọ̀rọ̀ Professor Yusuf ní ẹjẹ́ àpò ń bẹ́ẹ̀. Ẹjẹ́ wá nìṣó lọ́dọ̀ amòfin. Gbogbo ilẹ̀ rántí amòfin Bòròró yìí tó na taxi driver lọ́jọ́ sí, ó wá sọ ní wọ́n ti sọ lórúkọ orúkọ kí ni ẹ jẹ́ fẹ́ jẹ́ fẹnu ara rẹ̀ sọ. Ó dáa, jẹ́ fún yín ní clue. Wọ́n ní wọ́n ń pè òun ní magician, pé òun máa disappear èèyàn. Mo ní ibú wọn náà ló sọ pé wàá disappear arákùnrin yẹn lọ́jọ́ sí. Ẹ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu ẹ̀.
Of course, what happened was quite unfortunate, but I take it that it's an avenue for me as a person to also build a relationship with the young man that came. Today we're friends. It was taken to court, but of course the court found no merits and it was struck out. The video that everybody saw, it was a low moment. I felt the sanctity of my home was being desecrated. Of course, the part of the video where you people saw, is the part that people saw. People actually do not know what happened before, that reaction. Like they say, action preempts reaction. But whatever anybody must have seen is not indicative of who I am. Of course, I've been in the public space for a very long time, and there has never been any scandal about me. However, The young man is my friend now. I'm very close to his bishop, his pastor, and I've made a bunch of new friends. And today, the whole Nigeria now knows me as the man that maketh things to
The whole world knows you. It was on BBC, CNN.
The whole world, yes. BBC, CNN. You know, what happened was I think there was an MP that also had an issue with somebody in London that same day. It was on a Sunday night, I think on the 27th of October. So there was an MP in London that had a problem. So, on BBC, my face was there, the MP's face was there. They said, these four legislators are now slapping people. What is going on? But anyway, these things happened. And like I and the young man were friends. And my colleagues, everybody's, I guess we've moved on. It's in the past now.
Ní báyìí á dé ọ̀dọ̀ bọ̀dà Wàsíù King Wàsíù Àyìndé, fídíò kan tó ti jẹyọ o.
Absolutely.
Látìgbà tọ́rọ̀ yìí sì ti ń jà rìnrìn ní àríbi tí bọ̀dà Wàsíù tán ti ná owó fún àwọn aláàfáà níbi òkú tìyá àwọn iná ni o. Wọ́n ná dọ́là, wọ́n ná pound sterling, wọ́n ṣe bẹ́ẹ̀bẹ́. Alhaji Alao Sefiu ọmọ oko, àwọn náà gbé 200,000 wá. Wọ́n máa tọ́jú àwọn mùsùlùmí, máa tọ́jú àwọn àfa àwọn o. Ó wá ń jọ bí ẹni pé Ọlọ́run fi eléyìí ó fi ń pe àwọn mùsùlùmí, àwọn àfa àwọn ṣàkíyèsí ni. Torí ẹni tó ṣe báyìí náwó, ẹ wo ń tán kówó sí. Ẹni tó ṣe báyìí ná owó, wọ́n sì ní apá kan lélẹ́yìí, wọ́n ní ọ̀tọ̀ ní àwọn àfa tí wọ́n bínú, wọ́n láwọn kan lélẹ́yìí báyìí. Àwọn ò bá wọn débẹ̀ o, ṣùgbọ́n fọ́nrán rẹ̀ ó ṣàlàyé. Ẹ bá sí òkè ká gbọ́ díẹ̀ nínú ọ̀rọ̀ wọn.
Wọ́n ti ṣe dáadáa. Wọ́n bá sí ìyá wa.
Bàbá wa Kakanfò Àwùjalẹ̀ 100,000. Ẹ máa ṣe fọ́tò ká ẹ máa ṣe ẹsẹ̀nsì ó ti yá bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ọmọdé tó ń kọ nínú òkú yá ẹ̀rí yẹn.
Owó yẹn fẹ́ fún wa yìí. Ok, bẹ́ẹ̀ owó páàsì yìí náà fi sílẹ̀ wọ́n àwọn àbá àwọn abẹ́tú ṣe bẹ́ẹ̀ inshallah.
Sẹ́sẹ̀nsì.
Ok, alájà àṣẹ̀ríwá yàtọ̀ Àtọ́jẹ́ ẹ̀gbọ́n fún.
Ó ti yá o. Ṣẹ̀fí Ọ̀làwọ́ Kàndóso.
Ṣẹ̀fí Ọ̀làwọ́ ọmọ
200,000. Gómìnà fẹ́ sọ̀rọ̀ àmánì.
Ẹ̀yin mùsùlùmí ilẹ̀ Yorùbá, ṣé mo sọ fún yín jẹ́ pé ìṣẹ́jú kan ló kù tẹ́ fẹ́ tẹ́ ẹ tẹ́ àbẹ́ tẹ̀? Nígbà tí ìyá mi kú, yìí màá rí níbi òkú ìyá mi. Bẹ́ẹ̀ ṣe lábẹ́ ọ̀rọ̀ àdúgbò ni pé wọ́n bá ń sìnkú ìyá mi. Ìgbà tí ìyá Wàsíù kú, ṣé ẹni pé làkàbùkù mbẹ̀ wọ́n ní ẹ̀ga núlẹ̀. Ṣé bá nàbì ṣe ń ṣe kiri nígbà tó wà láyé nìyẹn, sallallahu alaihi wasallam? Ṣé bó ṣe ń ṣe nìyẹn ní gbogbo ìwà fi ń tẹ̀lé ànábì lẹ́nu? Sọ́yẹ́ pé wọ́n sọ pé ànábì ganúlẹ̀ ń lù kan ni, ẹ̀rí pẹ́yìn yóò ní tẹ̀lé. Ilé olówó lẹ fẹ́ kú sí. Àwa tálíkà tá a bá pè yín, ẹ máa rọ́jú tí wọ́n mọ wá ni, ẹ̀ràn mọ wá ni, ẹlẹ́yìn ò lè wá síbi òkú tálíkà. Òkú olówó lẹ lọ́bẹ̀ yẹn o. Ẹ̀rábùkù tẹ̀ kàn. Alhaji Wasiu Ayinde Marshal, ọmọ Anífowóṣe, gbogbo fẹ́yìn náà. Bí àbá máa tẹ́, ayájú sẹ́yìn Ọlọ́run. Ẹni bá ti fẹ́ tẹ́, èèyàn Ọlọ́run ní máa yájú sí. Ẹ̀yin náà sọ fún àwọn àfáà ńlá ńlá tẹ́ ẹ rí ẹrù tí wọ́n rù sórí, ẹni wọ́n ganú lẹ̀. Àbùkù tẹ́ ẹ wò yẹn kò wá tálíkà o, olówó ní wá káàkiri. Ó kàn yín nìyẹn Aláàjì, ẹ̀yin náà faramọ́. Àwọn tó wà lára yín tẹ́ lè fún yàn tẹ́ ń kọ bọ̀, òun ló tún ṣe fún àwọn àfáà yẹn.
Ẹ rí pé dá olójú méjì níyà ìmúbóde, wọ́n fi gé ọ̀tún, wọ́n fi gé òsì, ó dáa bẹ́ẹ̀.
Ìta ni mo rẹ̀ ti ń sọ yìí. Tẹ́ bá gbọ́ pé mo fọ́ ẹnìkan nígi lórí orí ẹ̀bẹ́, ìta ẹ̀yọ̀kan ló fà á. Ó fẹ́ mú ìyàwó mi lọ́rẹ̀ẹ́ nìyẹn.
Ayyakumullah.
Mo lè fọ́ ẹnìkan lórí torí ẹ̀.
Ayyakumullah.
Kí ló ń wá nọ́mbà rẹ̀ kiri sí?
Ayyakumullah.
A sì náwó ìyàwó mi bógámù, wọn fẹ́ sẹ̀mí ìmọ̀ nìyẹn.
Mo fẹ́ sẹ́ndì owó sí ìyàwó yín.
Ẹnìkan tó fẹ́ sẹ́ndì owó sí ìyàwó mi. Kò lè bá àfi sáì gba ó pè láyé.
Ẹ sẹ́ndì àkáǹtì ẹ̀.
Ó pè nọ́mbà tá a dẹ̀ fi ń kọ́ọ̀lù ló pè. Ọ̀fẹ́ máa pè lẹ́yìn nìyẹn o.
Bẹ́ẹ̀ náà ni nínú àkójọpọ̀ ìròyìn lónìí, ẹjẹ́ àfẹlẹ́ ìtọ́yìn lẹ́nu wò. Ẹ gbọ́dẹ̀ndẹ̀ ọ̀rọ̀ lẹ́nu Sowore o. Wọ́n ti grant ẹ̀ bẹ́ẹ̀lì. Kí wàá ní bẹ́ẹ̀lì tán fún ta ní kí náà nìkan òṣùwọ̀n owó náà fi wọ̀n fún gbogbo ẹ̀ náà lẹ́gbọ̀n lónìí, ṣùgbọ́n ẹjẹ́ àfẹlẹ́ ṣe ìpanu ká fi ṣe ìtọ́wò.
I'm even more dangerous inside cell than outside. Half DSS, they kept me for 5 months. They come begin go shout for court. My Lord, we don't know how Sowore is doing it. He's coordinating from inside the cell. Not be the people wey person go steal their pension in this Nigeria police. Yes, how can civilians steal pension of policemen in this world? And the day they want to go arrest him, the day they want to go arrest him, police people were Maina.
Okay, Abu Rashid.
They helped him to resist the DSS when they wanted to arrest him.
Pension,
This is the person who stole your pension. You know, as of 2 weeks ago, we were fighting over the.
Point something
I was the one who uploaded the video of the woman who was crying about pension. They are all crying about pension. But we are the ones who are trying to help you to get pension so that you don't collect 1.7 million naira after serving for 35 years. You know, That is what an ASP collects when they finish serving for 35 years.
One point.
They will pay them gratuity of 1.7 million. That's equivalent to what Yahoo Boy they spend for 1 minute.
Owó Yorùbá tó ní ẹni tó mọni níṣe ni wọ́n ń gba òròmọdìẹ lọ́wọ́ kú. Ó ní wọ́n jẹ́ kóun ráàyè ràkìtàn rèé jẹ́ o. Kò sì mọ̀ pé bẹ́ẹ̀ ni àṣà ń dúró dè ń ibẹ̀ ni àṣà ti gbọ́mọdìẹ. Ọ̀rọ̀ yìí ló fa mọ́kòmọ́rò ẹ̀ gbọ́ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ ń tó ṣẹlẹ̀ abálọ àbábọ̀ lórí ọ̀rọ̀ Sowore ní kóòtù lónìí. Ìtọ́wò lélẹ́yìí, ìtọ́wò la sì mọ dídùn ọbẹ̀, bẹ́ẹ̀ ni Yorùbá sọ. Ẹ má má di ohun mi o, ohun tó kẹ̀ la fi wọlé lónìí. Ó dà yẹn èèyàn mi, ẹjẹ́ kọ̀wọ́rìn ìdínú ṣọ́ọ̀ṣì. Ẹ bá ti lówó lọ́wọ́ ẹ mọ́ tẹ̀lé mi o, wọ́n gba €50 lọ́wọ́ yín o. Europe ni mò ń wò, ibì kan ní Europe ni mo sì gbọ́, mo wá wò pé ibo leléyìí. Ẹ bá rò pé Nàìjíríà nìkan náà ti ń ṣe àwọn èèyàn báyìí. Ọmọ Chinese náà tó wá wọṣọ sí lọ́rùn, wọ́n gbẹ́ native sí lọ́rùn, wọ́n wá fi ṣe bísínẹ́sì nínú ṣọ́ọ̀ṣì. Ẹ jẹ́ àjọ gbọ́rọ̀ ẹnu rẹ̀. Ẹ mírèkù ló lóun ṣe, ṣùgbọ́n bísínẹ́sì ni lọ́dọ̀ tèmi.
For those that have 50 euros, rush forward. For those that have 50 euros, 50 euros, quickly rush forward. Rush forward. For those that have 50 euros, rush out quickly. Quickly, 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 quickly. For those that have 50 euros. And if you don't have 50 euros, rush with 20 euros. Quickly. Quickly. Come and put it in the hand. Quickly. Karabo Shantalababa. Send down fire. Holy Ghost fire. Send the fire. Oh, send the fire again. The Holy Ghost. Holy Ghost fire. Send the fire. Holy Ghost fire. Send the fire. Fire, fire, fire. Holy Ghost fire. Oh, send down fire. Holy Ghost fire. Send down fire again. Holy Ghost fire. Send down fire. The Holy Ghost fire. Send down fire, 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 fire. Holy Ghost fire.
Ó dájá kò ń bẹ́ ọ ẹgbọ́ níbo ni ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́. Wọ́n ní táǹkà tó ṣubú, ṣé Ọ̀yọ́ State ni àbí ìlú Ọ̀yọ́ gangan? Ibo ni táǹkà ti ṣubú? Tán láwọn èèyàn lọ gbọ́n epo, làwọn panápaná wọ́n yára débẹ̀, wọ́n sì ń lé àwọn èèyàn, wọ́n ń gbìyànjú láti lé àwọn èèyàn sẹ́yìn, kàn sì wà ní standby in case bí iná bá ṣẹ́yọ. Wọ́n ní ẹ mọ̀ tí mo fẹ́ sọ. Wọ́n ní àwọn tó fẹ́ jí epo, tó fẹ́ jí epo ni, tó fẹ́ gbọ́n epo táǹkà tó ṣubú. Wọ́n ní wọ́n sì bẹ̀rẹ̀ sí í lẹ àwọn arábí ìlú kò, àwọn panápaná. Wọ́n sì nà wọ́n débi wípé àwọn yẹn sáwọ, wọ́n mójú tán fi sáwọ police station. Wọ́n mójú tán fi sáwọ police station. Wọ́n fẹ́ gbòòrò mọ́dìyẹ wọn lọ́wọ́ kú. Wọ́n ní wọ́n jẹ́ káwọn rákìtàn rèé jẹ́. Ṣé wọn kì í wo fídíò ni? Ṣé wọn kì í gbọ́ ìròyìn ni? Kí ló dé táwọn èèyàn wá di ẹrù tán di sórí tán di sára báyìí, tó jẹ́ wípé àtẹnujẹ ojú kòkòrò? Ṣèjọba náà ló sún wọn débi, àbáwọn gan lójú kòkòrò? Àwọn ará abísà ti sá lọ tiwọn o, wọ́n láwọn ọlọ́pàá ló gbọ̀n lẹ̀.
America's president, President Donald Trump, has halted funding for USAID and has also mandated a freeze on PEPFAR. USAID, short for United States Agency for International Development, and PEPFAR, President's Emergency Plan for AIDS Relief. Now, over the years, PEPFAR has been a lifeline for other countries, including our dear country, Nigeria. And they have been providing free or subsidized medications, treatment, and testing for HIV. But with this Donald Trump's America First policy, the funding for PEPFAR has gone. You might be wondering, and how does this affect me? Well, now that funding is cut, it means that fewer HIV medications will be available. More people living with HIV will become unable to access treatment, and then more people will unknowingly spread this virus. Because when treatment becomes harder to get, infections go up. If you're still thinking this does not affect you, let's be real. How many people actually know their status? Not I feel fine, not I trust my partner, not that person looks too clean to have HIV. How many people actually know their status and care to know the status of the other person before they do bedroom acrobatics with them? With treatment access about to get harder, prevention is your best bet. And the first step is knowing of status. Know your status, know the status of the person you are about to engage with. And that is why self-test kits exist. I have here with me Venchecker self-test kit. It is a simple self-test kit you can carry about. It fits perfectly into your bag. It can even fit into your pocket. Very easy to carry about. And this test is done at home in the privacy of your home. You can carry out this test by yourself. No need to go to the lab. And you can carry out this test before anything, any bedroom activity happens. Carrying out this test and reading of results in all will just take you 15 minutes. Stop assuming people's status. Get yourself tested first. Get your partner tested. And before you get intimate with anybody now, please get them tested. Confirm status before you do anything.
Ewé ire ni mo wá já o, ewé ire tí ń bẹ lóko. Ẹ mú mind the voice mi o. Ewé ire ni mo wá já o, ewé ire tí ń bẹ lóko. Mo jáwé ọ̀rọ̀ kò rọ̀ mí lọ́rùn. Èyí náà mọ̀ sọ tí yín o. Mo jáwé ẹ̀tù kò tù mí lára, ara ó tu gbogbo wa láṣẹ Ọlọ́run Èdùmàrè. Mo jáwé ọ̀la kọ́là kún lémi. Mo ti bá wọn jáwé ọ̀rọ̀, òtútù yóò jẹ́. Ọ̀la bá mi gbé. Ìran agbègbèrè pàdé olúwo, àlùkò gbére pàdé ọlọ́sà. Èmi kọ́ mo kọ́ ẹ̀ẹ̀mẹ́ tó kọ́ eléyìí le. Assignment wa ò ní le. Lékè ńlékè gbére pàdé ọlọ́rọ̀ ẹ̀fún. Ewé ire, ẹ bá ń play guitar sí tí ń bẹ lóko. Gbùngbẹ gbùngbẹ gbùngbẹ. Ewé ire ṣóun lájọ wá já o. Ẹnìkan ìjáwádìí bí ewé ire tó ń bẹ lóko lóko bàbá mi, mo fi yín káńkọ́ tá mọ̀ o, kó wá sọ, kó wá sọ ní kíákíá, kó wá sọ ní wàrà sísà, kó wá sọ wérewére. Ó ń jọ bí ẹni pé mo tún rántí orin kan, ṣùgbọ́n mi ò mọ̀ bóyá náà kọ́. Tọ́rọ̀ bá ti di ọ̀rọ̀ folk song báyìí ní mo fẹ́ dàrú. Ẹ wọlé tá a mú wá fún yín lánàá, wọ́n ní ta ló kọ good morning sir, àdúpẹ́ agbóyìnbó. Àwọn kan ní Uncle Jimmy Ṣọláńkẹ́, àwọn kan ní bàbá wa Túnjí Oyèlànà, ṣùgbọ́n lọ́dọ̀ tèmi náà bàbá Túnjí Oyèlànà ló kọ. Eléyìí náà báyìí ta ló wá kọ, torí folk song ni. Ẹ mọ̀ wò pé ṣé bàbá ẹ ta ń kọ eléyìí lé o, eléyìí lé, wọn ò sì ní fún yín lórí jù. Ìkan náà wà tó fẹ́ ẹlẹ́mẹ́lẹ́yìí Ṣùgbọ́n mi ò wá mọ̀ bóyá èèyàn kan tó kọ ilé tí mo kọ́ náà ló kọ ilé. Mo ti jáwé gbégbé ewé ewé, ọ̀rọ̀ ewé la wá já lónìí lórí ayé ká má gbàgbé mi. Mo jáwé onítẹ̀tẹ̀ kí wọ́n má ṣe tẹ̀ mí mọ́lẹ̀. Àwa dé o, a tún ti dé, àwọn olómìnira, àwa ọmọ Yorùbá nation, ojú kò ní pọ́nrokoṣo. A ká gbàgbé ilé, a ní gbàgbé orírun wa. Bóyá ẹ ṣe eré kó dára, ẹ ṣe eré kó dára o, ẹni ayé bá kan ẹ ṣe eré mo wí o, ìgbà funfun lóró mi. Orin kan la wá kọ ìròyìn ní. Ìgbà funfun lóró mi ò, ẹni bá mọ̀wẹ́ kó ká lọ. Agbámi ìròyìn ó yẹ ká lọ, ẹ ń bá ti mọ̀wẹ́ àti ganú lẹ̀ mí gan ganú lẹ̀ dèyìn ni pé a tún ń bọ̀, a tún pàdé lónìí. Ẹ má mind the voice mi, ẹ̀yọ̀ yọ̀ mọ́ adìyẹ láàrin táìmù ẹ̀ làwà yìí bí ṣe máa mú àwa náà mọ sísìn kò sí tá àlá àti lá gbogbo lílá lílá làlá àlálà ńlá àlálà ńlúlú gbogbo ẹ̀ láti lá èyí tó ṣe é mu náà àti mú, ṣùgbọ́n bí ṣe máa ń rí rìn táìmù ẹ sábà ń gbà bẹ́ẹ̀. Mi náà ò ní pariwo jù. Ó dá o, mo kì í káàbọ̀, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó tún síde òní fún wa, kì í ṣe agbára wa, kì í ṣe mọ̀ ṣe wa, kí n tó wá mọ́ mẹ́nu lé ọ̀rọ̀ mẹ́wìlì ká tó wọn bá prógráàmù bọ̀ lórí ọ̀rọ̀ májẹ̀kódùn mi. Fàṣẹ́ẹ̀kì fàṣèké bó ṣe kọ́ nìyẹn, ṣùgbọ́n kì í ṣe fàṣèké o, wọ́n ní fàyíṣèké ìwà ń bẹ̀. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn orúkọ tí ifá wà nínú ẹ̀, wọ́n ní fàyí ni ọ̀pọ̀lọpọ̀ wọ́n ti sọ di, wọ́n ti borúkọ jẹ́. Irú fápòǹdà, wọ́n ní kì í ṣe fápòǹdà náà máa ń pè o, fàyípòǹdà ìmọ̀ wà láàrin ẹ̀. Mo ní yes, àwọn tíṣà wà ń bí, àwọn lẹ́kṣọ́rà wà ń bí, àwọn bàbá wa gidi Dr. Mani, àwọn náà júwe ọ̀nà fún wa lórí ọ̀rọ̀ ti Fáṣakin. Wọ́n ní má jẹ́ kó dùn mí, fáṣèké ní bí wọ́n ṣe kọ́lẹ̀, ṣùgbọ́n fàyíṣèké í àárín ẹ̀ tí olóyìnbó ń pè ní i, òun wá silent, ó wá yẹ kán mọ́ kọ́mọ bóun náà lẹ́sẹ̀ sọ pé fáṣèké, ifá ìṣèké, fáìṣèké, fáìpohùndà, ẹ bá ń wá fàmì fáìbọ́bì. Ẹ ṣé bàbá wa Dr. Mani, yọ̀ọ̀dà fún yàrá ìwáyé tí o wọ́n pàkíyèsí wa sí, wọ́n láwọn náà mọ̀ wo prógráàmù wa. Eégún mọ̀ ní èèyàn mọ́, Ọlọ́run ṣàánú wa. Èrò pọ̀ lórí WhatsApp mi débi pé tẹ́ ẹ bá mọ bó ṣe tó bọ́ ẹ ṣe tó green lẹ́sàmọ́ bínú gbogbo ẹ̀yin tí mi sì dá yín lóhùn o. Ó dá àwọn oníkan kejì ẹja mọ̀ wọnú àbámi ètò lélẹ̀ tẹ́ rínú abala lérèfé ojú fèrèsé láti yọjú tá a ti rí ìròyìn tabala lérèfé ẹ̀rí pó bára mu lérèfé fèrèsé Yorùbá dùn ó dùn mọ́ lẹ́nu Ọlọ́run ọba ìwọ̀nba bí títí mo gbọ́ nú ẹ̀. Àmọ́ wọ́n gbádùn ara mi tí n bá ń sọ ẹ̀mọ́ kí ẹ̀mọ́ enjoy ara rẹ̀ pé lẹ́sùn sọ ìdí pé mo kàn mọ́ enjoy ara mi tí n bá fẹ́ enjoy ara mi nígbà mi mọ́ kàn bára mi sọ̀rọ̀ tí mo sọ èdè Yorùbá tí mo kọ ìlà sí gidi tí mo mọ̀ gbéra mi débẹ̀. Rédíò ara mi ni mí, àsọ̀rọ̀ mo gbèsè ara mi ni mí, mọ̀ entertain ara mi. Ó dáa, mo tún ti dé ibà entertainer yín náà rèé o. Èmi náà ní bá gbáǹkọ́ bì ibà nà ń bẹ̀ ibà ṣàlàyé, ẹ lè pè mí ní ibà gbé wọn débẹ̀. Ẹ jẹ́ mú slow slow torí mo ní pariwo jù, ṣùgbọ́n kò bá gidi dé tẹ́ ń lọ́rùn. Ẹ bá ti jẹ́nu pàdé ọlọ́mọ orílẹ̀-èdè ni ẹ sàmọ̀ wòran, ẹ mọ̀ wọ̀rí. Ọlọ́run ti fòyín sí ohun tán ní kò dùn níjọ́ síre o, àdúpẹ́ Olúwa ti fò. Abẹ́ ẹ̀ nígbà ń bẹ́ẹ̀ náà ni ẹ gbà ń bẹ́ẹ̀ ibà ohun mi ánú òtútù. Èmi náà ní ibà ganu sí, mo ganu dè yín ni pé mò ń retí yín. Ẹ lè pè mí ní ibà gbé wọn débẹ̀, ibà sáná wọlé. Ẹ bá wa ti di abala sáná wọlé, ẹ bá ń post fún picture, wọ́n yà yín picture o. Èmi náà ní ibà rìn gínigíní, gbogbo ń tẹ́ ẹ mọ̀ jẹ́ ni mo ti kó dé báyìí, mo ti garnish ẹ̀, àfepo sí, fiyọ̀ sí, fata sí, fi mọ́gí oníyọ̀ sí, mọ́gí oníyọ̀ la lò nínú ìròyìn tòní o. Àwa fi irú sí i, ẹ gbádùn ẹ̀ gan-an bí èbó ti ń gbádùn sìgá rẹ̀ àtọ́tí. Ó dá o, àwọn àkórí ìròyìn wa lélẹ́yìí o, ibi tá a ti mọ̀ ọ̀nà ń bẹ̀, táwọn júwe ibi tá a lọ nínú ìròyìn lónìí, bá a ṣe rìn ín, ibi tá a lọ ò jìnnà, ṣùgbọ́n ibi tá a yà á ó pọ̀ díẹ̀ o. Ó dá o, alákọ̀ọ́kọ́ Nínú àdírẹ́sì ibi tá à ń lọ lónìí, ẹ jẹ́ á dé ọ̀dọ̀ ìmáàmù àgbà fún gbogbo Yorùbá pátápátá. Àwọn náà ti dá sí ọ̀rọ̀ sàríà o. Wọ́n ní sẹ́ẹ̀ ti gbọ́ àyà ni pé kí ni ohun tí ìmáàmù fún gbogbo ilẹ̀ Yorùbá, ìmáàmù àgbà sọ lórí ọ̀rọ̀ sàríà. Àyà wa ní ó yẹ kán dáàbò bo bàbá yìí o. Mo nílò tọ́ ni. Ẹni kí wọ́n sọ ìmáàmù àmú fídíò wọn bọ̀. Ìmáàmù ní ilẹ̀ Yorùbá kì í ṣe ilẹ̀ sàríà. Mo bá mo ara ṣe báyìí. Ẹ̀ẹ́ aláṣẹ rí, mo fẹ́ ká mọ kẹ́kọ̀ọ́ lórí bíi ká mọ kọ́ra wa. Eré kọ́ la wá ṣe o, ó kàn bá àwọn eré kọ̀ọ̀kan dé ni o. Ẹ jẹ́ ká mọ fi akóra wa jọ pọ̀, àmọye wa ń bì lóòótọ́, ṣùgbọ́n ẹ jẹ́ ká mọ fi àpẹẹrẹ gidi lélẹ̀ bá a ṣe ń fi lélẹ̀ tẹ́lẹ̀. Ẹ jẹ́ ká tún wá improve nínú ìwà wa. Mi ò fẹ́ kí program yìí kàn jẹ́ news lásán, mo fẹ́ ká mọ kẹ́kọ̀ọ́ ń bẹ̀. À ń wá òmìnira, mo fẹ́ ká mọ practice. Wọ́n ní téèyàn ò ní gbà ní olówó tálíkà, ìgbà tó tálákà ni ó ti mọ̀ ọkọ̀. Gbogbo ìwà tá a fẹ́, ìwà burúkú tó wà nínú Nàìjíríà táwa ò fẹ́ nínú Yorùbá Nation, nínú ìlú òmìnira, ẹ jẹ́ ká mọ̀ kọ́ lẹ̀, ẹ jẹ́ ká mọ̀ kọ́, ká mọ̀ fi kọ́ra wa báyìí. Mọ́ sọ̀rọ̀ kan lórí ìkànnì pé ẹ mọ̀ mọ̀ kó èèyàn pọ̀ mọ́. Àwọn èèyàn mọ̀ ń wò mí pé kinní kan kinní kan, ẹ mọ̀ kó èèyàn pọ̀. Àwọn alákatakítí, àwọn náà fẹ́ ba ẹ̀sìn Islam jẹ́. Ẹ wo ìmáàmù àgbà fún gbogbo ilẹ̀ Yorùbá, wọn bẹ̀rù ń tẹ̀yàn kankan. Wọ́n ti ń fún wọn gbàgbós o. Àwọn tí mùsùlùmí kan oníjàgídíjàgan yẹn, wọ́n ti ń fún wọn ní gbàgbós pé sọ yẹ kó jáde, ẹ Yorùbá Nation lè ní í ṣe kinní kan. Ẹ dáàbò bo bàbá yìí o, ẹ má jẹ́ àwọ̀ wọn ràn o. Ẹ dá gbogbo ọ̀nà ní ká fi dáàbò bò wọn, kọ́lọ̀ ń bá wa dáàbò àdúrà. Àwọn táwọn àdúrà gbà, ìjà mọ̀ gbàdúrà fún wọn. Ìmáàmù àgbà mùsùlùmí ni wọ́n. Ṣé tẹ́ ẹ bá wá ń kó gbogbo mùsùlùmí gbọ́ pọ̀ pé àwọn mùsùlùmí ò dá wọn, ìṣe alálàáfíà sẹ́sìn alálàáfíà náà rè kò dáa. Ẹ má jẹ́ àwọn tẹnubà gbogbo èèyàn. Ọ̀rọ̀ mi ò yé yín. Ẹ má jẹ́ ká mọ commonize gbogbo èèyàn. Lóòótọ́ àwọn oníjàgídíjàgan yìí wọ́n jogún omi, ṣùgbọ́n ẹ jọ̀ọ́ mo bẹ̀ yín lórí ìkànnì ẹ̀yin tèmi tó yeye, ẹ mọ̀ mọ̀ lórí ọ̀rọ̀ ọlọ́pàá náà. Èmi kó gbogbo wọn pọ̀. Èmi mọ àwọn ọlọ́pàá tó dáa, mo mọ àwọn ọlọ́pàá tó jẹ́ wípé tí bàbá Sunday Igboho bá pè wọ́n lẹ́ẹ̀kan báyìí, wọ́n dáhùn lẹ́ẹ̀mejì. Ṣùgbọ́n àfẹ́ sọ̀yún lórí afẹ́fẹ́. Àwọn ọlọ́pàá kan wà tó jẹ́ wípé tán bá bọ́ aṣọ kúrò lọ́rùn tán, tẹ́ ẹ bá gbọ́ bí tẹ́ ti ń bá wọn sọ̀rọ̀, àwọn ọ̀gá wọ́n mọ̀ jẹ́ oyè yín wípé nífẹ̀ẹ́ ìran àwọn, iṣẹ́ ló ká wọn lọ́wọ́ kò nífẹ̀ẹ́ ẹ̀ sílẹ̀ expect irú wọn jáde kí wọ́n á mọ̀ pariwo náà. Nítorí ẹ̀ ṣe rí animal lovers o lábẹ́lẹ̀ silently, animal lovers, wọ́n kàn ń retí ọjọ́ breakthrough ńlá lẹ́rìí gbogbo wọn. Nídìí èyí, ẹjọ́ mo bẹ̀yìn ni, ẹ mọ̀jà mọ́ kó gbogbo èèyàn pọ̀ mọ́. Bẹ́ẹ̀ bá fẹ́ tanu bá àwọn tí ò dánú, àmọ́ lo language kan fún wọn bí pé àwọn kàndánù rẹ̀ sí àwọn kòkòrò ẹ̀wà bá a ṣe mọ́ pè wọ́n nù. Nítorí mufti wá sọ̀sọ́kúsọ tó wá túmọ̀, ẹ mọ̀ pé mo máa ń make reference sí àáfàá kíìmù náà pé àáfàá mi nù bá ti ẹ̀ mọ́ra rí àríra rí, ṣùgbọ́n mo gbádùn máa yẹn. Ẹ jọ̀ọ́, ẹ mọ̀jà mọ́ kó gbé àmọ́rọ̀ bọ̀ lórí ti ìmáàmù àgbàlẹ̀ gbogbo Yorùbá, ìhà tán kọ sí ọ̀rọ̀ sàríà lọ. Ẹ expect pé torí pé wọ́n jẹ́ mùsùlùmí tó sì tún jẹ́ olórí káfàtà gbogbo ilẹ̀ Yorùbá, ẹ expect pé kán sọ pé ẹ kán gbé wá, wọ́n ṣàbòsí ni. Wọ́n mọ̀ túmọ̀, wọ́n ṣàlàyé ẹwà gbálàyé wọn lónìí náà ni kò ní dọ̀là. Bẹ́ẹ̀ náà lákòó ń bẹ́ o. Wọ́n ní ègbèrè ọ̀tẹ̀ bá a ṣe ń pa kan nìkan rún o. Wọ́n ní àánú àwọn Nàìjíríà ló sì ń ṣe èmi tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni o, àánú wọn máa ń ṣe mí, ṣùgbọ́n báyìí ẹni tí ò bá ti ṣàánú ara rẹ̀, gbogbo ohun tó bá bá bọ̀ ń bẹ̀ kókó náà faramọ́. Nítorí bẹ́ẹ̀ bá wo bí Nàìjíríà ṣe lọ, ẹ̀ rí wípé wọ́n tún ti fẹ́ mọ̀ bẹ̀rẹ̀ òṣèlú báyìí. Wọ́n ti ń gbé ariwo òṣèlú sókè. Amú fọ́nrán kan wá fún yín lánàá lórí ti El-Rufai tó sọ̀rọ̀ síjọba, ìjọba náà dá padà fún láti látẹnu agbẹnusọ ààrẹ Bwala tó sákò lẹ́yìn kọ́ńbà, tó sákò lẹ́yìn Àtìkù. El-Rufai ti wá dá padà fún pé bóun bá wà ní òṣèjọba wọn, pé wọ́n pè ń gan òun lòun lòun òsè, òun sọ fún ààrẹ Tinubu, gbogbo àná láti mọ̀, a lè jẹ́rìí sí i. Ó sọ ó lòun òsè, ṣùgbọ́n ààrẹ ló fi agídí mú, wọ́n sì morúkọ ẹ̀ lọ́sọ́dọ̀ àwọn Senate. Àwọn Senate ti screen ẹ̀ out, wọn gbá wọlé.
Tí ò jẹ́ kó wà lábẹ́ ìṣèjọba ààrẹ Tinubu nù. Ṣùgbọ́n àtàná tó ti wá sọ̀rọ̀ yà àmọ́rọ̀ yẹn wá fún yín lánàá, akànfẹ́nu ara wa sọ ni àmọ́ wá fún yín lónìí. Àti bó ṣe wá dá Bwala lóhùn agbẹnusọ ààrẹ, gbogbo ẹ̀ náà la sọ lọ́rọ̀ lónìí. Àti tàtìkù náà tó náà tú àṣírí kan, gbogbo ẹ̀ láàmú pọ̀ torí ibi ìpàdé yẹn náà ló ti tú àṣírí lọ́rọ̀ àwọn tí mọ́ tán mọ́ ṣe rálì kiri nígbà òṣèlú. Àsánmọ́ fún wọn lówó ni, àwa náà mọ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n tá a tún fi lè gbọ́ lẹ́nu Àtìkù àṣepà ga ọ̀ Nàìjíríà, ọmọ Nàìjíríà bí wọ́n bá lè yẹn lè káànú wọn mọ́. Ẹ rí bo ẹ rí so from 2025 ending, Ọlọ́run yóò dá wa sí ju ìgbà yìí lọ. From inú ọdún tá a wà yìí ending ẹ̀, from láti November lọ tá a fi wọ inú 2026, 2027 náà fẹ́ẹ́ ṣe ìdìbò, ẹ rí show, ẹ rí nítorí owó, nítorí nǹkan jẹ. Àṣà máa ń ra táìmù wọn ni pé ara yìí fún 1 hour, ara yìí fún 2 hours. Ó sọ experience ẹ̀yìn Àtìkù, á mú fọ́nrán ẹ̀ wá pé ẹ́ ọmọ Nàìjíríà ní báyé jẹ́ wọn náà, àwọn náà fò lódodo, àwọn gangan ni wọn bí orin bàbá wa, ayé òfò lódodo, ayé ti ṣègbè pátá, orin bàbá wa Orlando. Àwọn ọmọ Nàìjíríà wọn kàn ń pariwo ní o, wọ́n fẹ́ kí Nàìjíríà dáa. Àmọ́rọ̀ rẹ̀ bọ̀ bẹ́ẹ̀ náà láṣàrè dẹ́kọ̀ àmúrálì àwọn kan náà tán kóra wọn jọ ní Àlímọ̀ṣọ́ local government. Wọ́n lẹ́yìn mandate Tinubu náà wọ́n yọ mandate. Mo ní àwa náà ń retí pé season yìí ti fẹ́ dé, season yìí ti fẹ́ dé. Ọ̀pọ̀lọpọ̀ wọn tán máa jẹ last 4 years àbí 20 kíni, ọdún mẹ́rin mẹ́rin náà wọ́n jẹ tán fi ń ta ọjọ́ ọ̀la wọn. Tó bá wáyá tán bá jẹ tán, bóyá golo ráìsì márùn ni, bóyá kinní kan ni tán bá máa fi gbà fọ́sẹ̀ kan àbọ̀ ọ̀sẹ̀ méjì sí. Sóti ẹ̀ mọ́ tó ọ̀sẹ̀ méjì sáà, tán bá ti gbà, tán bá ti jẹ tán, wọ́n tún dúró ọdún mẹ́rin, wọ́n á fi kérora. Àwọn tí ń frustrate ara wọn nù, kì í sáà náà ń frustrate o. Àmú yín bọ̀ ń bẹ̀ lónìí náà ni, kò ní í dọ̀la o. Àwọn àkó ń bẹ́ẹ̀ á dé ọ̀dọ̀ Arẹ́gbẹ́ lọ́sùn o. Àná la mú wá fún yín. A ní Arẹ́gbẹ́ àtàwọn ọmọlúàbí progressive, àwọn akẹgbẹ́ rẹ̀, wọ́n ti kóònù ẹgbẹ́ APC. APC ti wá dé, àwọn làwọn làwọn lé, wọ́n láwọn làwọn lé kóònù ẹgbẹ́. Mo ní à ṣé lóòótọ́? Ó dáa, àmú fásitì tí yín náà wà. Àní òṣèlú tí ń bọ̀ ní ìsìn, afẹ́kẹ́ ẹ mọ́ rí ẹ̀yẹ́ ẹ̀dí gbogbo wọn. A kó mẹ́ àwọn afọ́fẹ́gẹ̀dẹ̀ lọ sí ilé ẹjọ́ o, níbi tí ìgbẹ́jọ́ ọ̀gbẹ́ni Yahaya Bello tán fẹ̀sùn kàn pósowó olùkúmọkúmọ tó ti bẹ̀rẹ̀ o. Wọ́n ti bẹ̀rẹ̀ sí gbọ́ ẹjọ́ rẹ̀, tíráyà rẹ̀ ti bẹ̀rẹ̀ báyìí. Agbẹjọ́rò EFCC wọ́n ti wá wá àwọn ẹlẹ́rìí gbogbo ibi tí Bọ̀dà Bello náwó sí, gbogbo àwọn ilé tán fowó Kogi rà, àwọn tán ra lé lọ́wọ́ wọn, àwọn developer, àwọn properties owner, àwọn properties company, wọ́n ti wá ń wú wọn jáde. Wọ́n ti ń kó gbogbo invoice, gbogbo receipt jáde. Wọ́n mú arákùnrin, wọ́n lé ẹlẹ́rìí márùn-ún náà kó wá sí court, ṣùgbọ́n ẹyọ kan nínú wọn, bó tẹ̀ jẹ́ wípé lọ́ọ̀yà ìyẹn agbẹjọ́rò Bọ̀dá Yàyà Bello, òun náà gbìyànjú láti pa ojú ẹjọ́ yẹn dé pé kán mọ́ gbọ́, kán dẹjọ́ yẹn rò, ṣùgbọ́n jọ́ọ̀jì ní, ìyẹn adájọ́, objection overruled. À ń bọ̀ nbẹ̀ gbogbo bá ṣe overrule objection nínú kóòtù lónìí tọ́lá bẹ̀rẹ̀ trial rẹ̀, ibo ni ẹjọ́ dé dúró, gbogbo ẹ̀ náà làá mọ̀ fún yín lónìí, kò ní dọ̀la. Ẹ náà àwọn atara ṣàṣà á dé ìlú èbó, ibo la ń lọ ń bẹ̀? Orílẹ̀-èdè Amẹ́ríkà mọ̀ ní níbi tá a ti gbọ́ wọ́n ní ọkọ̀ bàálù méjì, wọ́n ní wọ́n forí gbára wọn. Mọ̀ ní ọjọ́ wo ni mo sì ń fi hàn ọ̀rẹ́ mi kan ń bì àwọn àánú mọ́tò ni mo bá rí. Ẹ mọ̀ pé níbí báyìí tí bàálù bá ń lọ, kìíní tá a máa rí kurukuru tí máa ń fà láwọn tí aeroplane bá kọjá létà, tí ó wà dísọ́ọ̀fù, tí ó fọ̀n ká létà, ṣùgbọ́n yóò kọ́kọ́ sharp tó bá kọjá. Mi ò wá mọ̀ bóyá jet ni máa ń fara, bóyá aeroplane. Tẹ́ ẹ bá rí ní ọjọ́ kan, ìkan ń bọ̀ báyìí, wọ́n sì fèsì, ìkan ń bọ̀ lẹ́gbẹ̀ẹ́, ìkan ń bọ̀ báyìí, wọ́n sì jọ dé ìkóríta òkè náà láti ń wò, a sì dúró báyìí láàrin títì, a sì ń wò wọ́n. Àsáàwádìí àsáà ní kọ́kọ́ àwọn èèyàn pariwo, àròpọ̀ agbára wọn ni. Létà la wá mọ̀ wípé ìkan wà lókè, ìkan wà nísàlẹ̀, wọ́n jọ cross ara wọn, ìyẹn ìṣirọ́, at the same point wọ́n ti cross ara wọn, ṣùgbọ́n ìkan wà lókè, ìkan wà ní latitude, ìkan wà ní latitude. Àwa náà ṣe geography, ṣùgbọ́n wọ́n láwọn eléyìí wọ́n náà kọlura wọn, wọ́n sì jábọ́ sínú odò. Èèyàn mélòó ló kú? Èèyàn mélòó náà lè dóòlà?
Á mú fún ìròyìn wá fún yín lẹ́kùnrẹ́rẹ́ lónìí náà ni kò ní í dọ̀la o. Ṣé ìṣàṣì ọkọ̀ òfurufú tí ń kó àwọn tí wọ́n nìkan dìpọ̀tù torí ìyẹn ó ga o. Tó bá lọ jẹ́ ọkọ̀ òfurufú tí Trump ní kó mọ́ kó àwọn èèyàn tó ń dìpọ̀tì làwọn èèyàn rẹ̀ kú mbẹ̀ báyìí. Ah, Trump ó rúgi oyin gíragíra rẹ̀ yóò wálẹ̀, yóò wálẹ̀. Bẹ́ẹ̀ náà ni eléyìí wá mú rántí ìyá wa kan àbí ká sọ nínú comment section. Wọ́n já wa sí i, wọ́n ní lórí ìròyìn tá a mú wá lánàá lórí ti Colombia tí ìjọba Colombia yarí nítorí sanction kankan, wọ́n ní wọ́n ti gbà, wọ́n ní wọ́n ti gba terms and conditions Trump, wọ́n sì ti kó àwọn ọmọ wọn wọlé padà. Mọ́ ní ó dáa, wọ́n wà jẹ́ yín lábọ̀. Wọ́n lélẹ̀ tí mo gbé yẹn tó kọ́kọ́ ṣẹlẹ̀ lára kọ́kọ́ ni wọ́n ní update ẹ̀ làwọn fún wa ẹ̀. Mo ní ó dáa, wọ́n wà sọ fáwọn èèyàn mi, àjọ ń gbéra wá débẹ̀ ni èèyàn kan ìjáwádé. Àwọn àbúṣe gàdà á dé ọ̀dọ̀ Sowore o. Sowore tí wàá ń sọ̀rọ̀ látànà báyìí o, ó ń tú àwọn àṣírí tójú ẹ̀ rí nígbà tó kọ́kọ́ mú lọ́jọ́ sí. Wọ́n charge ẹ̀ for treasonable offence. Ó ń ròyìn gbogbo ìwà ìbàjẹ́ tójú òun rí ní court láàrin àwọn adájọ́. Bẹ́ẹ̀ náà ló tún tanu àbùkù bá ọ̀gá ọlọ́pàá. Ó ní kó kúrò lórí oyè. Ó ní àwọn tó yè tọ́ sí, ó ní wọ́n wà ní orí ìdúró, wọ́n ń dúró kókó ń bẹ̀, bó yẹ kó ti rìtáyà, pé òun kọ́ ló yẹ kó wà ń bẹ̀. Ẹ sì mọ̀ pé gbàkan làárẹ̀ Tinubu tó ń wá bí wọ́n ṣe máa elongate term ẹ̀ tí ó ń jọ bẹ́ẹ̀, ó dà pé wọ́n fẹ́ send bill sí ilé ìgbìmọ̀ aṣòfin wípé kan bá wọn kan elongate. Táwọn èèyàn pariwo pé torí èèyàn kan lẹ́sìn fẹ́ mọ́ elongate term èèyàn kan lẹ́nífẹ̀ẹ́ tó bá náà. Àìmọye àwọn kìíní nínú iléeṣẹ́ ọlọ́pàá, àìmọye àwọn ọ̀gá, pé tó bá yẹ pé ọdọọdún kọ̀ọ̀kan ni IG ń lò, pé ọdọọdún náà wọ́n rí èèyàn fi sípò, pé ọ̀gá pọ̀ níléeṣẹ́ ọlọ́pàá, pé national cake kò belong sí èèyàn kan. Ó sọ ẹnu ẹ̀fẹ́ bómu ní bẹ́ẹ̀ náà ní kó mú kíní ẹ̀wà. Ó ní kọ́bọ̀ ń sọ fún adájọ́ pé òun ò ní ìwé ìrìn àjò, òun ò ní páálí o, pé digital citizen lòun o. Mo ní citizen US tẹ̀lé Nàìjíríà náà fi lè halẹ̀ mọ́. Bẹ́ẹ̀ náà ni àwọn àtàrà ṣàṣà á dé ọ̀dọ̀ àwọn ẹgbẹ́ Labour, ẹgbẹ́ òṣèlú Labour kọ́ o, ẹgbẹ́ òṣìṣẹ́ ní Nàìjíríà. Wọ́n láwọn fẹ́ bẹ̀rẹ̀ wọ́de. Wọ́n láwọn kìlọ̀ fún àwọn òṣìṣẹ́ telecom pé wọ́n gbọ́dọ̀ fi owó lé owó sáfíìsì wọn, àwọn service provider. Mo gbọ́ pé wọ́n ní wọ́n ti fowó lé ní ìṣe, àwọn èèyàn yọ call, wọ́n ń yọ ọgbọ́n ni, wọ́n ń yọ call ṣe ni. Kò ní mọ̀ ga Nàìjíríà o. Àwọn kan máa ń pa data tẹ́lẹ̀. Ẹ gbọ́ sí à ń bọ̀ nbẹ àmúrò ìwà fún yín. Ṣùgbọ́n wọ́n ní ìwọ́de ó bẹ̀rẹ̀ ọjọ́ òwa náà dá sí, bó ní ó ṣe ṣe, bó ní ó ṣe lọ, àmú kúlẹ̀kúlẹ̀ wà fún yín lónìí. Kò ní dọ̀la o, àní rí jù báyìí lọ nínú gbogbo àwọn àkórí ìròyìn ta ní fún yín ní pápápá. Abala tí ó mọ̀ kàn, abala sánáwọlé, ó yẹ jẹ́ àsánáwọlé ní pápápá. Ó yá, ẹ bá ń tó àròjọ mùsùlùkùn torí ohun mi náà ni ẹ mú bínú. Ẹ sábà ń lò bẹ́ẹ̀, ṣe ẹ sábà ń gbọ́ mi clearly? Ó ń dún létí yín. Ó dà, yóò dà fún gbogbo wa. Ẹ já wọnú abala sánáwọlé lọ. Ẹ̀yin mọ̀mọ́ mi dà, ó yẹ ṣe cheese. Ó yá, mo ti yà yín. Nínú abala sánáwọlé tó ní ìròyìn àkọ́kọ́ tá a kọ́kọ́ mọ́ mú gbọ́, òun náà ní ti Ọ̀yọ́ là ń lọ, ní Ọ̀yọ́ State. Ó ní ti Bọ̀dà Mákindé, gómìnà wọn ń bẹ̀, tó ti pa láṣẹ báyìí pé it is by mandatory, òun ò dá lábàá o, gẹ́gẹ́ bí gómìnà, by the power conferred on me. Wọ́n ní àwọn fẹ́ kí gbogbo àwọn òṣìṣẹ́ pátápátá lọ́jọ́ Thursday ní o àtọjọ́ Friday. Friday fẹ̀kàntẹ́lẹ̀ wọ́n ti ń wọ aṣọ Yorùbá, aṣọ traditional wa, ṣùgbọ́n wọ́n ní àwọn fẹ́ kí wọ́n máa wọ aṣọ òkè lọ́jọ́ Thursday. Mo ní ṣé kò ní í wúwo? Àwọn aṣọ òkè tí òwúwo ti wà nísìnyí o, àwọn designer gan. Wọ́n wá ní bọ̀dá Mákindé, kí ló dé? Wọ́n láwọn ò fẹ́ kí àṣà parẹ́. Mo ní ó ti ẹ̀ dá ó yá yín. Wọ́n láwọn ò fẹ́ kí àṣà Yorùbá parẹ́. Wọ́n láwọn àwọn ò fẹ́ kó jẹ́ tòyìnbó nìkan táwọn èèyàn mọ̀ di pápá di kúkú, pé rárá, pé irú agbádá òfin ní ìsìn yóò jẹ́ kátẹ́gùn kó ráàyè fẹ́ sí gbogbo iná kọ̀skọ̀s gbogbo ara. Mo ló dáa bẹ́ẹ̀. Designer ní kẹ́ ẹ ra o. Bẹ́ẹ̀ náà ni wọ́n ní yóò tún boost ọjà locally, pé gbogbo àwọn tí ń ṣe aṣọ, pé a tún gbé àṣà wa lárugẹ látara aṣọ. Mo ní ó dáa, ó dáa bẹ́ẹ̀, inú wa dùn sí. Àwọn èèyàn wá ń béèrè wípé tí ẹ tí ì ṣe Yorùbá tó bá wà ní Ń ṣiṣẹ́ ìjọba ní Ìbàdàn kọ́. Mo ní yóò wọ̀ náà, ilẹ̀ Yorùbá ló wà. Ẹ gbọ́n tó lóyìnbó ṣe ni wọ́n ní, when you go to Russia, you do like the Russians. Ó mọ̀ Rọ́ọ̀sì náà ni. Ìbàdàn lẹ́wà, ẹ bá wọn yí láyípo náà ni, ẹ jọ mọ láyípo ni. Nídìí èyí, àwa náà fọwọ́ sí i torí ó gbé àṣà Yorùbá lárugẹ. Òfin ní wọ́n sì ní kí í ṣe dandan òfin nìkan, wọ́n ní àdìrẹ náà wà ń bẹ̀. Àwọn onídàí ní àhàhà ìyẹn kún Abẹ́òkúta, wọ́n ní yìí náà wà ń bẹ̀. Wo ni àmọ́ wọṣọ ṣáínà, gbogbo àǹkárá tó ń ṣe fún wa, ṣáínà náà ti ń gbé wá. Ẹ jẹ́ káwa náà ká gbé àṣà wa lárugẹ, ká gbé kọ́ńtọ̀ wa lárugẹ. Èmi fọwọ́ sí iléeṣẹ́ yìí náà fọwọ́ sí kódà ẹ jẹ́ àkó ń bẹ̀ wọ́n. Bẹ́ẹ̀ ni nínú ìròyìn sánáwọlé mi láti gbọ́ Bísí Àkàndé, gómìnà Ọ̀ṣun tẹ́lẹ̀ tó sì gbà kan jẹ́ olórí àwọn APC tẹ́lẹ̀, wọn gan wá ní grandfather báyìí gan nínú ẹgbẹ́ APC náà ti jáde, wọ́n gbẹnu sí mike, wọ́n sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ààrẹ Tinubu. Wọ́n ní ààrẹ Tinubu ò fẹ́ dupò ààrẹ tẹ́lẹ̀. Mú ní ààrẹ tó sọ pé àwọn ló kàn, language yẹn lásán gan-an ó jọ ti ẹni tí ó fẹ́ dù tó nífẹ̀ẹ́ sípò ààrẹ. Wọ́n ní rárá, wọ́n ní kò rí bẹ́ẹ̀, wọ́n ní kò rí bẹ́ẹ̀. Wọ́n ní gbogbo àwọn tí wọ́n pe àkíyèsí ààrẹ Tinubu sí kán tó dá ààrẹ pé ó yá, ìwọ náà lọ dupò ààrẹ, ń gbogbo wọn náà bá jà pé àwọn làwọn kàn nípa wípé ó yá nso, mo wà lẹ́yìn rẹ̀, bọ́ ọba wẹ̀yìn èmi lọ́ọ́ rí. Mo ní ẹ̀ẹ́, mo ní wọ́n wàá fi tó ẹ̀yìn tiwa létí o wípé bàbá yìí gan ló yẹ ká mọ̀ pé lémi ló kan òkè ààrẹ Tinubu o, bóyá ọwọ́ wọn náà ti gba slogan. Nínú ọ̀rọ̀ wọn, gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Ọ̀ṣun Bísí Àkàndé ti sọ̀rọ̀ lórí ipa tí wọ́n kó kí ààrẹ Tinubu tó gbà láti du ipò ààrẹ o. Nínú ìfọ̀rọ̀wérọ̀ kan tí wọ́n ṣe náà ti ṣàlàyé pé Tinubu kò fẹ́ díje dupò ààrẹ àti pé gbogbo àwọn tí wọ́n ń bá sọ̀rọ̀ láti dipò, gbogbo wọn náà ló ń gbọ́n rí fún, tó sì ń bá jà, wọ́n ń bá wọn ṣe aṣọ. Wọ́n ní gbogbo wọn náà ń bá yòdì. Wọ́n ní nígbà tí mo lọ bá ó ní, bàbá ṣe lówó? Tí mo bá lówó láti fi dupò ààrẹ, èmi àti Dangote ní àjọ máa fi gagbága. Àkàndé ṣàlàyé bẹ́ẹ̀ pé àwọn olówó tí ṣàlà wọn ìgbà tán ṣe kinní gan, àwọn òkòwò jẹ́ ń tà wọn. Ó sọ pé gbogbo àwọn tó bá Tinubu sọ̀rọ̀ láti díje ipò ààrẹ ló máa ń bá jà. Èyí ló mú mi gbéra lọ sí Èkó láti bá sọ̀rọ̀ nígbà náà. Àgbà olóṣèlú náà sọ pé òun sọ fún Tinubu pé ìran Yorùbá ló fẹ́ ṣe ààrẹ fún, pé kì í ṣe nítorí ara rẹ̀ ni àwọn kò ṣe ní díje. Ẹ gbọ́, gbogbo Yorùbá, wọ́n ní on behalf of gbogbo Yorùbá ni. Ṣe lóòótọ́ ni? Kàn náà jẹ́wọ́, kàn jẹ́wọ́ ọmọ ọkọ fún wa, kàn jẹ́wọ́ ọmọ ọkọ fún wa. Ń retí o, kò tí ì létí o. Àwa fún wọn táìmù o, kò ì létí rárá. Wọ́n láwọn sọ fún ààrẹ Tinubu ńgbà náà lọ́hùn pé téèyàn bá fẹ́ bọ òrìṣà, ẹran ńlá tàbí iṣu tó bá tóbi nìyẹn máa ń fún òrìṣà, pé Yorùbá fẹ́ ṣe ààrẹ, ìwọ ni èèyàn ńlá tí a ní báyìí láti dupò ààrẹ. Ẹgbọ́n, ẹja sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà náà. For the first time, ṣé ààrẹ Tinubu, ṣé èèyàn míì wà nílẹ̀ Yorùbá? Mọ̀ pé aṣọ ńlá kọ́lé èèyàn ńlá o. Bàbá Àkàndé tí ń sọ̀rọ̀ náà nígbà tán rí èmú wọn nígbà náà, tíṣà ni o, tíṣà sàn ò lè dupò ààrẹ ni, wọ́n sì ṣiṣẹ́ ní Ọ̀ṣun nígbà náà. Ọ̀rọ̀ wọn ò yé mi o. Ṣé ààrẹ Tinubu nìkan ni ó kájú òṣùwọ̀n? Kò sí politician míì tó jẹ́ pé táwọn èèyàn bá tó bá lóun fẹ́ dupò ààrẹ nínú Yorùbá, àwọn èèyàn ó gbárùkù tì? Ẹ bá ń dárúkọ orú èèyàn bẹ́ẹ̀, ẹ bá ń dárúkọ orú èèyàn bẹ́ẹ̀. Ó ní fún ọ̀pọ̀ ìṣẹ́jú àti táìmù ló gba Tinubu láti bá àwọn sọ̀rọ̀ kan tó fáwọn lésì. Nígbà tó máa fáwọn lésì, wọ́n ní ẹni kí wọ́n á dupò ààrẹ, ẹsẹ̀ mi yìí wá ń kọ́. Ó ń sọ̀rọ̀ nípa ìpèníjà ìlera rẹ̀. Mo sọ fún pé Ọlọ́run á ṣe, ọjọ́ sì wà nílẹ̀, ara rẹ̀ máa yá láàrin oṣù 6. Ọ̀rọ̀ jáde, àṣẹ tẹ̀lé, torí abájọ tó ṣe ń pe bàbá ní bàbá kìíní gbà náà tàdédé ní ìsìn bàbá mọ̀ ń rìn gẹ́rẹ́gẹ́rẹ́ ni. Àkàndé tún wòye lórí àwọn ìpèníjà tí Tinubu kojú kó tó di ààrẹ. Ó ní òun gbàgbọ́ pé àwọn kan ló mọ̀ọ́mọ̀ ṣe ìwọ́de EndSARS láti fi ba ipò òṣèlú Tinubu jẹ́. Kí ni tí wọ́n EndSARS ṣe jẹ́ sí? Ó ní wọ́n fẹ́ fi ìwọ́de náà fòpin sí ipa Tinubu lágbo òṣèlú ni. Wọ́n mọ̀ọ́mọ̀ ṣe ìwọ́de EndSARS láti fẹ́ fi ba Tinubu lórúkọ jẹ́ ni. Ó fi kún, bàbá ní sọ̀rọ̀ kìí ṣèmi ẹjọ́. Ó fi kún pé àwọn kan, the Obidient láti orílẹ̀-èdè Amẹ́ríkà Ló wà nídìí ìwọ́de náà, tí wọ́n sì mọ̀ọ́mọ̀ gbé ìwọ́de náà láti fẹ́ rẹ́yìn Tinubu. Ẹ̀ẹ́ ní EndSARS ẹ̀ mọ́ EndSARS ń dánwò láwùjọ ń gbà yẹn ni kò kan bàbá yìí. Wọ́n ní mi ò sọ pé Òbí ló wà nídìí ìwọ́de náà, Òbí kò sí àwọn Obidient. Àwọn wo wá ní Obidient? Láti Amẹ́ríkà ni wọ́n ti wá sí EndSARS, tí wọ́n sì sọ ara wọn di ìgbìmọ̀ kan lẹ́yìn ìwọ́de náà. Nígbà tí wọ́n kò rí ẹgbẹ́ òṣèlú dá sílẹ̀ ni wọ́n pinnu láti darapọ̀ mọ́ ẹgbẹ́ kan. Ẹgbẹ́ wo, bàbá? Ọ̀rọ̀ táìmù òṣèlú rèé o, ẹ gbọ́ púpọ̀ nú ọ̀rọ̀ òṣèlú báyìí o. Bákan náà ló tún sọ̀rọ̀ lórí àjọṣepọ̀ tó wà láàrin Tinubu àti igbákejì rẹ̀ tẹ́lẹ̀, Yẹmí Ọ̀sínbàjò, bó ṣe ní ipa tí òun kó lórí ìyànsípò rẹ̀ kò kéré rárá. Ó ní ọdún 2011 ní Tinubu ń bá Buhari sọ̀rọ̀ lórí ẹni tí wọ́n máa fi rọ́pò Bákàrè, ni òun sọ fún Tinubu pé òun máa sọ fún Buhari kó lo Ọ̀sínbàjò gẹ́gẹ́ bí igbákejì rẹ̀. Ẹ̀yin lẹ sọ fún Tinubu kí ààrẹ Tinubu tó wá ń gbé Ọ̀ṣínbàjò pọ̀n. Àkàndé sọ pé gbogbo ipá ni àwọn sà láti rí i pé kò sí ìkùnsínú láàrin àwọn ìkan Yorùbá lásìkò ìdíje sípò ààrẹ, àti pàápàá jùlọ bí Ọ̀ṣínbàjò kò sì ju ọwọ́ sílẹ̀ fún Tinubu. Ó ní òun mọ̀ pé Tinubu ní ìmọ̀ nípa òṣèlú gidi, tí òun sì kan sáárá sí ìmọ̀ rẹ̀ nínú òṣèlú, pàápàá òṣèlú ìpínlẹ̀ Èkó àti ti Amẹ́ríkà, àmọ́ kò ní ìmọ̀ nípa òṣèlú Nàìjíríà. Bàbá ló yà ààrẹ Tinubu ní ìmọ̀ tán lò tán fi wọlé. Àti ń pẹ́ jù lórí àní rí jù bá lọ ní àtibẹ̀ yẹn. Ẹjẹ́ asáré dé DR Congo, káwá ká ẹni abala sáná wọlé ńlẹ̀. Wọ́n ní ààrẹ orílẹ̀-èdè Democratic Republic of Congo, Felix Tshisekedi, ti ní òun kò ní kópa nínú ìtàkùrọ̀sọ lórí fífi òpin sí ìkọlù àwọn ọmọ ogun ọlọ̀tẹ̀ sí ìlà oòrùn ìlú Goma. Ààrẹ Kenya William Ruto ló ti ṣáájú ránṣẹ́ pé Tshisekedi àti ààrẹ Rwanda Paul Kagame fún ìtàkùrọ̀sọ lórí ayélujára láti jíròrò lórí bí wọ́n ṣe máa fòpin sí ìkọlù àwọn ọmọ ogun ọlọ̀tẹ̀ M23. Wọ́n ní wọ́n ń sa òkú lẹ́ẹ̀lẹ́ ní Congo. Ǹjẹ́ mo ti ń fa ogun ní Congo? Àwọn náà ti lé, wọ́n ti yọwọ́ kílàńkó France ní àwò, ṣùgbọ́n wọn àjogún omi o. Wọ́n ní nǹkan àmúsọ̀rọ̀ nù lẹ̀, nǹkan àlùmọ́nì nù lẹ̀. Wọ́n ní ń bẹ̀rùn ntí sẹ́rí ibi tí nǹkan àlùmọ́nì bá ti wà, wọ́n máa ń fẹ́ da ogun lẹ̀. Àfẹ́sí ẹ̀ ní gbogbo ohun tó ń ṣẹlẹ̀ Nàìjíríà. Àní rí jù báyìí lọ́nà abala sáná wọlé nípa wà pa àyàmọ́ bí yìí gẹ́gẹ́ bí náà rẹ́sì ohun mi díẹ̀ wá gbé àwọn èèyàn wa débẹ̀ ní abala comment section. Ó yá, àròjọ mùsùlùkùn ẹ̀ ń káàánú ohun mi, gbogbo ẹ̀dá is well. Ó dá mú kí n káàbọ̀ sínú abala ti comment section lónìí o. Àti Jẹ́mílá Àgbájé, wọn ni bẹ́ẹ̀ gbogbo èpè tí wọ́n ń ṣẹ́ yìí kò sí nínú Kùránì o, nítorí pé Kùránì fìdí ẹ̀ lélẹ̀ pé èpè ò dáa. Ẹ bá a béèrè lọ́wọ́ wọn pé níbo ni wọ́n ti ń bá èpè pàdé nínú Quran. Kò yé wa fún ọ, mùsùlùmí òdodo lẹ́ni tí ń sọ̀rọ̀ yìí. At Teresa Azojo, wọ́n ní for this vocational training to succeed, I advise the minister adopt 1960s Western Region policy and curriculum on technical training. The various vocational training then was very comprehensive and used to last 3 years. Graduates from the different disciplines then used to compete favorably with their counterparts from overseas. Ọlọ́run ajẹ́ kan gbọ́. Ẹgbọ́n mínísítà, wọ́n ní kẹ́ ẹ padà sí ìjọba ẹlẹ́kùnjẹkùn. Bẹ́ẹ̀ náà ni at Salvation Ìgbàlájọbí, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, ẹ̀ka alẹ́ ní United States. Ó tún jí òye lánàá ló kọ́. Good morning sir, mo dúpẹ́, mo gbóyìnbó. Trump ti ganu sí o, yọ̀ọ̀dà fún Trump, ganu sí àwọn tó fẹ́ deport. Wọ́n ní Túnjí òye lánàá ló kọ́ o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ló sọ bẹ́ẹ̀. Ìyá wa Aṣọlá Ọdúnmọ́sù, mo ti miss yín, wọ́n ti padà wá jẹ́ wa níhò. Wọ́n ní kudos to arábìnrin tó rí owó tó sì dá padà $5,700. That is what is called integrity, doing the right thing even when no one is watching. That's a lot of money. Bẹ́ẹ̀ ni o, ah, owó ni o, lọ́dọ̀ àwọn tó ń ṣiṣẹ́ láàgùn ni o, torí lọ́dọ̀ àwọn gbéwìrì wọn ní mọ̀ yìí ẹ̀. Bẹ́ẹ̀ náà ni ìyá wa Olúṣọlá Adébáyọ̀, wọn ní cheese, wọ́n tẹ love rẹpẹtẹ sí a. At Abọ́láńlé Ògúndọ́lá Ògúndọ́lá, àwọn náà bẹ́ẹ̀ ni Bobby ọmọ Ìjẹ̀ṣà ní bàbá Fáṣèké, ọmọ Ẹdó ní ìyá rẹ̀. Ìtumọ̀ Fáṣèké ní Ifá òṣèké, Ifá òṣèké. Ẹ ṣe.
Tàbí Ifá ìṣèké, Ifá does not lie. Love from my family. Yóò dáa fún yín bàbá mi, wọn ò ní wá yín tí o. Dr. Mani náà sọ bẹ́ẹ̀. At Elizabeth Oyeniya, wọ́n ní ibà gbé wọn débẹ̀, ibà yànnàná. Ọ̀gbẹ́ni Bobby area pàtàkì, you sound very strong, please get your rest, you need it o. Olóòótọ́ kì í lẹ́ni ní ọ̀rọ̀ Sowore o. VDM will not take nonsense from these wicked people. This boy no book, Aya needs to consult him for maths. Ah, is this secondary school Liberia ní ẹ sọ nípa rẹ̀ o. God bless Ogun State Governor, ọmọ ọkọ ni. Ó dàárọ̀, ẹ̀ bá mi kí àyà wọn tẹ love from Dallas, Texas. Ah ah, wọ́n sá, wọ́n kó gbogbo ẹ̀kúnrẹ́rẹ́, wọ́n kó sínú just how many lines, wọ́n jẹ́ ó pọ̀ rárá. Yóò dáa fún yín, ẹ ṣeun ṣeun. Ẹ voice mi ni òtútù, bí èmi bó ṣe máa ń rí inú òtútù ni. Èmi ìmọ̀ ìwọ̀n mọ̀ lè fi iṣẹ́ para mi, wọ́n mọ̀ rẹ̀ sí tèmi. Bẹ́ẹ̀ náà ni àti àwọn àárín adé, wọn ní ẹ̀ ló ọ̀gbẹ́ni Bobby, Rwanda ní o. Mi ò rántí ibi táwọn UK tó ń deport àwọn èèyàn lọ́ngbà, wọ́n ti já wa sí báyìí. Ẹ ṣe. Wọ́n ní watch Alhaji Wasiu Ayinde's Ganu full video on Facebook. He was discussing the program of event for his mom's burial with the man, wọ́n ti ẹ̀ lábúrò rẹ̀ ni, seated next to him and used the Ganu slang in the discussion. The man did nothing wrong. God Almighty will avert all the curses over him and his household. Ẹ kú iṣẹ́ o, wọ́n tẹ love sí a o. Bẹ́ẹ̀ náà ni Olúṣọlá Ògúnrẹ̀mí, wọ́n ní the song "Good Morning Sir" was done by Túnjí Oyèlànà. Ire o, ire náà ni kó máa bá yín, ire lójú owó rí, ẹ̀ ní ríbi láṣẹ Ọlọ́run. At Olúṣọlá Ògúnrẹ̀mí. Àti àwọn sọlá òdùmọ̀sùn àtúnpàdé ń bí yìí, wọ́n ní ó mà ṣe o, woman should run away from domestic violence and abuse. We need more support, empowerment and love for women in this predicament. Olúwa fún un lálàáfíà o, á sì bá tọ́jú àwọn ọmọ ẹ̀. Ó yẹ kí òfin gbé ọkùnrin yẹn, ó di dandan, ó di dandan. At Martins Adebowale, wọ́n ní the guy has been fighting for citizens' rights and stating the truth. We need more people like him if we're looking for better life. Sowore náà ń perí ẹ̀yẹn. At Rahimi Yusuf, wọ́n ní no apology from Wasiu please. Àti gbọ́ àbọ̀rúbọ̀ yìí o. At Monisola Rahman, wọ́n ní àwọn olè wọn ní nǹkan kan lọ́pọlọ wọn, ọpọlọ wọn kò ju ti ẹja efolo lọ. Àwọn olóṣèlú ìsọnù. Ọ̀gbẹ́ni Bobby ibà gbé wọn débẹ̀. Àyà ẹ̀kú ìṣẹ́jàre, ẹ̀ má dá àwọn wèrè yẹn lóhùn. Yorùbá nation no going back. Wọ́n tẹ strength, I love ìran mi. Bẹ́ẹ̀ náà ni at Richard Ọmọkaramọ́, wọ́n ní àmì o, ìdùnnú, ayọ̀ àti àlàáfíà ní àwọn fi pàdé o. Yorùbá nation no going back. God bless you all. Good night. Wọ́n tẹ love rẹpẹtẹ. Wọ́n sì wo sóò yẹn tán lánàá ni. A pàdé, a tún ti pàdé lónìí báyìí. Àbẹ́ẹ̀rí nǹkan, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ náà ni at Dedes, wọ́n ní àti àbí DDs ni, wọ́n ní in the USA we pay $100 before they will come out to check the problem and it is refundable. Ah, ó wà refundable lọ́dọ̀ yín? Ah, kò wà refundable ń bí o. At Stella Òdèlé, wọ́n ní ọ̀bẹ̀rẹ̀ bọ́bí ẹjọ́, obìnrin tó bá ti rí i pé ọkọ ń lu òun, kó tètè kẹ́rù ẹ̀ kó sá lọ o. A ò ní rí bí o, gbogbo ara lògùn ẹ̀ o. Ó léwu fún obìnrin tí ọkọ bá ti ń nà, kó tètè tẹ̀síwájú. Nǹkan mi ti ń wọ̀ gbọ́ obìnrin, mo bẹ̀ yẹn, tètè máa wá ibi tí ẹ lè sá sí kí nǹkan mọ́ bá a ṣe yín o, kọ́ mọ́ ṣe yín léṣe. Ẹ ṣe àmọ̀ràn ńlá nìyá wa fún wa yìí, yóò dáa fún ìyá wa Stella Òdèlé. At Modina Solomon, wọ́n ní àyà mi padà wá gbó wá gbọ́mọ́ o, àyà ò ní pààyàn sínú ọgbà yìí o. Sẹ́rù bẹ́ẹ̀ náà ni. At Mainstay News, wọ́n ní ọ̀bẹ̀ni Bobby, Colombia has accepted their deportees from America o. It seems the news you carried on Colombia happened over the weekend. Bẹ́ẹ̀ ni, update lẹ fún wa, ẹ ṣe yọ̀ọ̀dà fún yín o. Mainstay News, mi ò mọ̀ bóyá obìnrin ló wà ń bẹ́ àbọ̀kùnrin, ṣùgbọ́n yóò ṣàdà fún yín. At Mori Adéyẹmọ, wọ́n ní bàbá Túnjí Oyèlànà ló kọ orin tí ẹ fi wọlé lónìí yẹn o. God bless you, sir. At Àtinúkẹ́ Odùkọ̀yà, wọ́n ní ọmọ Abẹ́òkúta ní Majek Fashek, àwọn 369T tí wọ́n fẹ́ dá padà, àwọn tí wọ́n ṣẹ̀ ní, kì í ṣe àwọn tí wọn kò níwèé. Ṣé lóòótọ́ àwọn tán ṣẹ̀ ní, kì í ṣe àwọn tó níwèé? Àtàwọn tí ò níwèé náà, wọ́n mọ̀ kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí wọn lẹ́sẹ̀ náà. Ó dáa o.
Bẹ́ẹ̀ náà ni at Adéníkẹ́ Adésànyà, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, ìròyìn ọlọ́mọọ̀lú gbáǹkọ́gbìn ní ti ọmọ Yorùbá tó rí owó tó dá padà, ó fi ara rẹ̀ hàn bí ọmọlúàbí ẹni tí orí kò yọ nínú ilẹ̀ tí ilé wó sí. Abádúpẹ́ o, abáyọ o, àgbàdùn yín. Yorùbá Nation, no going back. Ah, Yorùbá yín, Yorùbá Rhode Island lẹ́kọ̀ọ́ yóò dáa fún yín, ẹ ṣé. Ìyá wa Sọlá Òdùmọ̀sùn, wọ́n ní ẹ̀ka àsán ọ̀gbẹ́ni Bobby àti àyà ibà ganu ibà ọ̀pá kọ́kọ́ àwọn òpéke àti àwọn sisi mama for show. This past 2 weeks I've been busy o, èmi náà rí bẹ́ẹ̀, but I've been following you but not just posting comments ní o. Kò sí máa gbọ́ ìròyìn àgbáyé tó dúró lórí òtítọ́ àti òdodo pẹ̀lú ẹ̀fẹ̀ àti ayọ̀. Love, love you brother mi. Wọ́n tẹ love, I love you too ma, yóò dáa fún yín. Ìyá mi Mọ́tọ́lá ní Martins, wọ́n ní ọ̀gá Bobby, mi ò sọ wípé kò sí àrùn HIV Nàìjíríà, ṣùgbọ́n àwọn tí wàá máa fi kún nọ́mbà the original àníye tí wọ́n jẹ́ nítorí àti máa fi gba owó àti oògùn láti máa tà á fún àwọn tó ní i. Kí Ọlọ́run kókó ayọ̀, àmín o. At Ifáláyè, wọ́n ní Pàtúnjì Òyìnlànà ni ó kọ orin Good Morning Sir, àdúpẹ́ mo gbóyìnbó o. Wọ́n ní 1971 ní Samba tún gbé tiẹ̀ jáde ní 2014. Mo gbọ́ tán ní Samba náà remix ẹ̀. Àgbájọ ọwọ́ ní Yorùbá lè fi sọ̀yà, kí Olúwa gbà wá lọ́wọ́ ogun sharia tí ó ń ganu sí ilẹ̀ Yorùbá yìí o. Ọ̀gbẹ́ni Bobby, together we will win. Yorùbá nation, no going back. Wọ́n tẹ love sí a. God bless you at Ifalaye. At Motolani Martins, yàmi dáadáa, wọ́n ní Rwanda ní UK ń kó àwọn tí wọ́n ń lọ ṣe àtìpó ní ìlú rẹ̀ lọ́wọ́. Mo ní kí n rán yín létí ní o, ẹ̀sìn wọn ẹgbẹ́ wa débẹ̀. Mo tún gbé òṣùbà fún yín pẹ̀lú ìròyìn olóyin kíkà àti sísọ lójoojúmọ́, ògidì iṣẹ́ ni ẹ̀ ń ṣe o. Wọ́n tẹ love sí ẹ̀ ṣe. Bẹ́ẹ̀ náà ni ìyá mi Riskat Adigun, wọ́n ní sàlámù alẹ́kùn o, ibà gbogbo obìnrin, ẹ kú àjálẹ̀ o. Mo máa ń ganu sí ìròyìn alalẹ́, ṣùgbọ́n ó yé mi, ìyẹn yé mi. Gbogbo ọpẹ́ tí Ọlọ́run ní o. Ẹ̀ǹlẹ́ mọ́ mi, ẹ pẹ̀lẹ́. Ìròyìn yìí ń dùn mọ́ mi ní nínú gidi. Ọlọ́run kò ní fi ń sílẹ̀ wà mí o. Cheese, much love. Brother mi, àjíǹde ara máa jẹ yín o, àmín o, àtẹ̀yìn náà o, màmí yóò dà fún yín. At Olúwafẹ́mi Matthew Ọláwálé, wọ́n ní àyà today is still 38th now, we still ganu sí salary o, we are now ganuology. God bless you, Mr. Bobby. Sọ́ọ̀ tí ìsọ salary fún yín ni. Ah, God bless you too jàre o, yóò dà fún yín o. At Oyè Yẹmisí Salah, wọ́n ní ẹ̀kọ́ ètò ọ̀gbẹ́ni Bobby, irú ọkùnrin yẹn lè dá ènìyàn pa kí ìjọba fi páńpẹ́ òfin gbé ní apanijayé ní eléyìí, ó géyàwó rẹ̀ lọ́wọ́ méjèèjì. At Mary Alamu, wọ́n ní ọmọ gbogbo wọn ló máa ṣẹ̀wọ̀n ní àṣẹ Èdùmàrè. Oríyọmí Òkìkí ọmọ Adékúnlé Hamzat kò ní dèrò ẹ̀wọ̀n tọmọtaya ní orúkọ Jésù Kristi, àmín o. Wọ́n tẹ love ránṣẹ́ sí ẹ̀yin gan àtọmọ yẹn ní dèrò ẹ̀wọ̀n, èmi àti ìran mi àtọmọ mi náà ní dèrò ẹ̀wọ̀n. At Naijas Wonderland, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby ìbá gbé wọn débẹ̀. Ọ̀nà mìíràn tí wọ́n fẹ́ gbà kówó jẹ ni wọ́n tún ń wá. Iná àti ètò ààbò ló yẹ kí wọ́n wá ojútùú sí. Gbogbo àwọn tí wọ́n jáde iléèwé gíga, ṣé wọ́n ti rí iṣẹ́ fi ṣe? Ọgbọ́n mìíràn láti kówó jẹ lélẹ́yìí o. Yorùbá Nation ní kíákíá. Wọ́n tẹ love rẹpẹtẹ. Ìyẹn vocational study tí mínísítà fún education ní ààrẹ Tinubu fẹ́ ṣe, ṣé iná ti ẹ̀wà tán fẹ́ fi ṣe? Wọ́n fọmọ sí ilé ẹ̀kọ́ ṣẹ́. At Adenike Adéwálé, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, well done. Alágídí lọ̀gá alágbára ní Sowore ní nítorí òdodo ọ̀rọ̀ ni ó sọ. At I hope alive with Evangelist Olúbùnmi, evangelist wa mọ̀mọ́ Jésù, wọ́n ní odidi ọmọ. Bẹ́ẹ̀ ni, odidi ọmọ. Wọ́n tẹ̀lé, wọ́n bú sẹ́rìn, wọ́n tẹ love sí àwọn. Wọ́n ní I salute o, mo kí yín délédélé, kí àjíǹde ara kó mọ jẹ́ fún yín mọ́ mi. Bẹ́ẹ̀ náà ni Àtàtìnúkẹ́ Odùkọ̀yà, wọ́n ní bá gbẹ́nu sí ganu sí mọ́ ní èwo tún ní gbẹ́nu sí? Ẹ sọ́ra yín o, kí mò ń gbẹ́nu sí. Ẹ kò purọ́ o. Ní Chicago ọmọ toilet wa kò lọ wa pé plumber ó dá ìwé jẹ́ ń summarize ẹ̀. Wọ́n ní ó sá lò bí ìṣẹ́jú 10, wọ́n ló tún gba $70 míì tó fi ṣe gbogbo iṣẹ́, ó sá gba $170. Ẹ̀yin náà ẹ wo Yorùbá yín, ìyá mi. Àmọ́ mark Yorùbá ní ìsìn lórí ibi, àmọ́ mark Yorùbá. At Josephine Aláwìyé, wọ́n ní all these politicians are original hypocrites in their ways. Wọ́n ní wọ́n ń tan àwọn èèyàn ní o pẹ̀lú ẹnu wọn, pẹ̀lú ìlérí irọ́ tó ń ṣe.
Tí ò ní ìmúṣẹ, wọ́n ní ojú tì, ojú tì gbáà ni. Àti Ọlábọ̀dé Ọlájúwọ̀n, wọ́n ní ìlú Rwanda ní o. Ẹ ṣe ẹgbẹ́ wa débẹ̀, rán wa létí. At Michael Junior, wọ́n ní èmi ní Tóyìn láti Súlèrè, also known as Hallelujah Brother. Ọ̀gbẹ́ni Bobby agbọ́mábí, wọ́n nípa ọ̀rọ̀ Sowore, alágídí ni ọ̀gá alágbára tí alágbára ò bá ti fẹ́ dáràn o. Wọ́n ní ọ̀fẹ́ lóhùn, ohun tó bá wọ ẹlẹ́nu ló lè fi ẹnu rẹ̀ sọ. Sowore ò sáà gbé ìbọn, kò sì pa àyàn, fi sílẹ̀ jọ̀ọ́, ẹ jẹ́ kó máa bá tiẹ̀ lọ, kí àwọn adájọ́ kankan má jókòó lórí ọ̀rọ̀ yẹn o. Kò sí ọ̀rọ̀ lórí ẹjọ́ yẹn rárá, yóò dáa fún yín. Àwọn náà, àwa náà ti sọ, àwọn agbẹjọ́rò ẹ̀ náà sì sọ wípé kò sọ̀rọ̀ lórí ẹ̀, ẹ fi Sowore lẹ̀. Àti Ayọ̀ọ́lá Babátúndé, wọ́n ní Túnjí Oyèlànà ní ẹni tó kọrin yẹn, Yorùbá Nation no going back. Àti Manuel Oyèbámijí, wọ́n ní Akeem Karim ló kọ́ o. Wọ́n mọ̀ ní bàbá wa Túnjí Oyèlànà ni, ẹ gbìyànjú. Àti Gbẹ́mi ní Àkànní, wọ́n ní Túnjí Oyèlànà was the writer of the song Yorùbá Nation no going back. Wọ́n tẹ love rẹpẹtẹ sí a, wọ́n gbé flower lé. Àti Richard Ọmọkanramọ, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, ẹ̀kú ètò ọlọ́mọ ni àjàtúkàǹtà gbáàrin ọ̀kọ̀ọ̀kan ni ọmọ wọn ń yọ. Ọlọ́run Yorùbá Nation máa da èdè wọn rú ní èdè wọn ò ní yéra wọn, àṣẹ Èdùmàrè. Yorùbá Nation no going back. At Richard Ìbídàpọ̀, wọ́n ní ọ̀nkú Turning Oyèlànà, turning kìíní ibi tẹ́tí ń type nìyẹn, Túnjí lẹ́fẹ̀ẹ́ kọ́. Uncle Túnjí Oyèlànà sang the song. He is presently residing in UK. Ẹ ṣé bàbá wa Richard Ìbídàpọ̀, ẹjẹ́ lọ tààràtàrà. Ní ọ̀dọ̀ Nuru Alọ́, wọ́n ní politicians' mouth is sweet. You will train students hands work without electricity. Àbí bóòlù ṣe fẹ́ kò possible lóòótọ́, àbí nígbà tí ò sí ná, ẹ wá fẹ́ train wọn ní vocational training, ẹ fẹ́ fi wọ́n sọ́dọ̀ ẹ̀kọ́ṣẹ́. Iná bẹ́ẹ̀ bá fọ ọmọ sọ́dọ̀ wẹ́dà nísìn, iná wo ni ó fi kọ́ ọmọ ní iṣẹ́? Bẹ́ẹ̀ náà ni at Shem Logan, wọ́n ní Fashek means Ifá doesn't lie, Fáìṣèké ẹ mọ́ bá ń fi e sí. Partly Èkìtì father, Edo mother, kan ló ń dò ó. Ó dà, ẹ̀yin náà gbà. Mo dúpẹ́ Simon, wọ́n ní bàbá wa Túnjí Oyèlànà ní ó kọ orin náà o. Wọ́n tẹ love rẹpẹtẹ sí wa o. At Bọ́dún Ṣayọ̀, wọ́n ní kí ni díẹ̀ tí Wàsíù K1 ṣe gbọ́dọ̀ bẹ̀bẹ̀ lọ́wọ́ àwọn àfáàs? Wọ́n ń bi wá o. At Adélẹ́yẹ Abímbọ́lá, wọ́n ní wọn kò tó nǹkan kan ní ìpínlẹ̀ Ondo, wọn kò láyà akẹ́bọjẹ ní ìpínlẹ̀ Ondo rárá, àyàfi tí wọ́n bá fẹ́ ṣe ẹlẹ́yà àwọn òpònú aláìlérò gbogbo ọ̀sìn wọn dídí àwọn olè ń bá wí oyè àmúṣe ni. Àwọn oníjàgídíjàgan àárín àwọn mùsùlùmí, gbogbo wọn kọ́ o, àwọn oníjàgídíjàgan ọ̀nà ń bá wí. Bẹ́ẹ̀ náà ni at Dúpẹ́ Ògúnwálé, wọ́n ní nàwa o, people like Sowore and Dele are the people we need for Yoruba Nation. God bless you and aya. Wọ́n tẹ love, good for people that vote for Trump. Ẹ ó gùdù fún wọn náà ni wọ́n ti ń rí èso tán gbìn, wọ́n ti ń ka. Ẹ á ti bá Sowore náà sọ títí títí, revolution tó náà ń wá inú Nàìjíríà ní wá revolution sí. Ẹ bọ́ọ̀ náà ṣe fẹ́ mú sẹ́wọ̀n tán charge ẹ̀ sí treasonable offence ńgbà náà, Ọlọ́run orí ló kó yọ, ṣùgbọ́n òun náà bẹ̀rù mọ́ o, ó bá lè wà jọ Yorùbá Nation ìbádùn. Bẹ́ẹ̀ náà ni at Modúpẹ́ Bello, wọ́n ní ọmọ ọkọ ni Ọmọyẹlé Sowore o, kì í ṣe ọmọ àlè rárá. At Fọláṣadé Ẹkúndayọ̀, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, ẹkú iṣẹ́ takuntakun, kò yẹ kí Wàsíù Àyìndé tún tọrọ àforíjì rárá. Ṣé lẹ́yìn tí wọ́n ṣe wọ́n ṣẹ́ bàbá ìpè fún Wàsíù, ọmọ ọkọ Yorùbá ní Wàsíù, àwọn àáfàá alátẹnujẹ ní kí wọ́n lọ wáṣẹ́ ṣe. Ṣùgbọ́n ìyá wa tó sọ̀rọ̀ nínú lérèfé, wọ́n sọ̀rọ̀ sáwọn àáfàá, àwọn tó sọ ti Wàsíù fún Wàsíù náà ní lọ́wọ́, ẹ má jẹ́ àtàrà wa. Bẹ́ẹ̀ náà ni at Sham, wọ́n ní Túnjí Oyèlànà ní ó kọ́ o. Good morning sir, adúpẹ́, mo gbóyìnbó o, sẹ́yìn náà gbé ìbò Yorùbá láàgbọ́n bí o. Àti bàbá wa Adébẹ̀rọ̀ Kẹ́hìndé, wọ́n ní ẹ̀ka alẹ́ ọ̀gbẹ́ni Bobby, Pa Túnjí Oyèlànà ló kọ orin àkọwọlé tòní o. Good morning sir, adúpẹ́, mo gbóyìnbó, èmi gbọ́ Yorùbá. At Yadokas Jalo, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, òtítọ́ lẹ́ ń sọ. One of my clients told me that I wash hands basin blocked, it will cost from £250 to £300. Àwọn èèyàn rò pé owó kékeré ni plumber tàbí oníṣẹ́ ọwọ́ ń gbà, kì í ṣe owó kékeré o. Mo mọ ọmọ Nàìjíríà kan tó ń ṣe painting, kò tí ó ti ṣe exam lẹ́ẹ̀mẹ́ta UK, kò tí pass yẹ. Wọ́n ní láíláí liars ní àwọn ìjọba Nàìjà, ìlérí tí wọn Tí wọ́n ń sọ tí wọn kò lè mú ìlérí ṣẹ abẹ́rẹ́ nǹkan ìyá wa. At David Olúwatómi ní wọ́n ní Túnjí Òyelànà ní ó kọ́ o, ẹgbàá tààràtàrà bàbá wa. At Rasheedat Abisola Lawal, wọ́n ní Túnjí Òyelànà ló kọrin tèní balẹ̀ jẹ́lì. We all ganu sí o, ẹ̀yin náà ganu sí ròyìn òní. The Lord is your strength and I love, love, love. Yorùbá nation, no going back. The Lord is in control. The alálẹ̀ àgbà Yorùbá nation. At Títílọlá Adéẹ̀kọ́, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby ibà ròyìn tó yàtọ̀. Mo yàjọra pẹ̀lú ọkọ̀ òpèkè sweet 16. Mo kí yín, ẹ̀kọ́ ètò ẹ̀sìn mọ́ mi. Olúwa túbọ̀ máa fi ọgbọ́n fún yín o. Sowore ti di egun ẹja sí àwọn ọlọ́pàá lọ́rùn. Àgbádùn yín bàjẹ́ bàjẹ́ ẹ láti Canada. Ó dáa, mọ̀ èmi náà ń gbàtún yín, ẹ má jẹ́ ó bàjẹ́. Ẹ àjọ ń gbàtún ara wa ni. Mo mọ̀ pé bá a ṣe máa sọ ńlẹ̀ Yorùbá nù, ẹ jẹ́ ká sọ wípé èmi ń gbàtún yín, ẹ̀yin náà ń gbàtún mi. Ẹ bá ń káwọn èèyàn mi ní Canada o, kí n mọ̀ gbọ́. M Jibola, wọ́n bú sẹ́rìn, wọ́n ní, "I was just about to sleep before I come across this news and I could not sleep again, only to be smiling alone." Kí ló dé, kí lẹ jẹ? Ibà ganu síbẹ̀, ibà sáná wọlé. Ó ibi tó ti bá yín, ó bá yín ibi tí mo ti tíkù yín nù. Wọ́n tún tún yín tíkù lálẹ́ yìí, ẹgbẹ́ ara lẹ́ o. At Anointed, wọ́n ní ẹ kú iṣẹ́ takuntakun, ọ̀gbẹ́ni Bobby àti àyà. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé sàríà ti lulẹ̀ o. Yorùbá nation nǹkan lọ́nà àbáyọ sí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Kí Àtìkù jáwọ́ lórí pé ó ń du ipò ààrẹ, kò bá ìràwọ̀ rẹ̀ mú. Mi ò gbọ́ rí, ẹ mọ̀jẹ̀ ò gbọ́ o. Ní Amẹ́ríkà, ó ní láti lọ ilé ìwé tí wàá dẹ̀ pass board exam kó o tó lè ṣiṣẹ́ ọwọ́. Bẹ́ẹ̀ ni bó ṣe wà ní Europe, bó ṣe wà everywhere ni. Nàìjíríà nìkan náà ti ń ṣe gbàrọ̀ gbùdù. Àtàdélẹ́yà Abímbọ́lá, wọ́n ní àbí kí ìjọba kọ́kọ́ ṣe ètò bí iná mọ̀nàmọ́ná yóò ṣe fẹsẹ̀ múlẹ̀ pátápátá, nítorí pé tí wọ́n bá kọ́ iṣẹ́ náà tán, báwo ni wọ́n á ṣe rí iná ṣe iṣẹ́ tí wọ́n bá kọ́ gba oyè lé lórí? Iná ní ń da Nàìjíríà láàmú, inú òkùnkùn náà ti ń plan tó gbùdù tó báyìí, inú òkùnkùn. Bẹ́ẹ̀ náà ni at Àríkúyẹrí Àkànjí, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby kò ní rẹ̀yìn o, àmì o. Ẹ jọ̀wọ́, ẹ má ṣe jẹ́ kí wọ́n fi àyà yáwó. Ẹ̀rọ ọmọ Nàìjíríà bà mí jù bẹ́ẹ̀ lọ, àti pé àyà wúlò fún wa púpọ̀ nílé iṣẹ́ ìròyìn wa yìí o. Ọ̀kan nínú àwọn àlùfáà tó ń lérí ikú síkéwà tilẹ̀ sọ pé àwọn àlùfáà Ìlọrin ni àwọn fi gbogbo ìṣòro tí bàbá Awólọ́wọ̀ ní láyé rẹ̀ kàn án. Àwọn náà fi ìṣòro kàn án nítorí pé kì í ṣe mùsùlùmí. Sí ẹ̀sìn alálàáfíà nìyẹn? Irọ́ ni o. Tẹ́ ẹ bá ní fọ́nrán ẹ̀ tẹ̀ sí mi. Wọ́n sì sọ bẹ́ẹ̀. Ẹ̀gbọ́n tí bàbá wa Aláàfin tó kọ́ tán wàjà tán sọ nípa Awólọ́wọ̀ ni. Mo ní fọ́nrán yẹn lọ́wọ́. Tán sọ wípé àwọn tó jẹ́ ti mùsùlùmí gan wọn kọ́ mọ́sálásí fún àwọn mùsùlùmí lọ́yọ̀ọ́, pé Awólọ́wọ̀ ló wá kọ́, pé Awólọ́wọ̀ ṣe bẹ̀bẹ̀ fún mùsùlùmí bí ò tí bí ìṣe ṣe mùsùlùmí. Ṣe rí ọjọ́ èmi tí ẹ fẹ́ béèrè lọ́wọ́ wọn báyìí. Wọ́n ní káyìí sọmọ ìyá àwọn yọ̀ọ̀dà fún yàrá. At Richard Agnes Ayẹni, wọ́n ní Túnjí Oyèlànà and the Bedders, ẹgbàá. Ìyá wa Hope Alive with Evangelist Olúbùnmi, àwọn aláàfin káàdì gbogbo ẹ̀ ńlẹ̀ lónìí. Wọ́n ní Sowore fúnra rẹ̀, ọkọ wọn, ọmọ ńlá akọgun. Ó dá o, mo kí káàbọ̀ padà. Àyà ṣe ń dáadáa bí wọ́n ti ẹ̀ ní ó ra gálà fún everybody tó gbé. Wọ́n ní gálà ò lẹ́rán nú mọ́ Nàìjíríà nísìn, gbogbo ẹ̀ ló dé bá Nàìjíríà. Ó dá, ẹ jẹ́ kí wọ́n gbé yín débẹ̀. Ó dá o, sáà tèmi lélẹ́yìí, èmi ló kàn. Èmi ní mo gbé yín wọ inú àkójọpọ̀ ròyìn. Ẹ báyìí, ẹ báyìí, ẹ bá pín kó kálé kó kakọ, ẹ bá fi ránṣẹ́ sáwọn olólùfẹ́ yẹn, ẹ bá fi tọ̀tọ̀ rí wọn. Ibà rìn gìnìgìnì náà ni mo fẹ́ mọ̀ rìn gìnìgìnì báyìí, gbára lẹ̀ o pẹ̀lú àwọn ròyìn. Àwa máa ṣe àlàyé lórí gbogbo ibi tá a ti mẹ́nu bà. Ẹ wá nǹkan fìdílé, ẹ wá nǹkan jókòó dáadáa, ẹ fi gbogbo ara jókòó. Nǹkan olómi wọ́rọ́ nìkan, olómi tó lọ́wọ́rọ́ ní kẹ́ ẹ mú o. Bẹ́ẹ̀ náà ni kẹ́ ẹ wá wá nǹkan panu tẹ́ ẹ mọ̀ fi sọ̀rọ̀ àjìjà. Bó ṣe gbè dídín, bó ṣe ejò, ṣe é mọ̀ jẹjò. Ẹran ejò ẹran jíjẹ ni, ẹran ọ̀yà ẹran jíjẹ, gbogbo ẹran ní jíjẹ. Ẹran kí ló lògì ní Ẹran ológbò. Ó dá o, nínú ìròyìn àkọ́kọ́ tá a kọ́kọ́ mẹ́nubà, ẹ jẹ́ á lọ tààràtààrà sí ọ̀dọ̀ àgbà ọ̀jẹ̀ nínú ẹ̀sìn Islam tí gbogbo wa mọ̀ sí ìmáàmù àgbà nílẹ̀ Yorùbá. Àwọn náà ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ sàríà. Kí ni bàbá sọ? Bàbá ní sàríà ò lè work. Tẹ́ ẹ bá ń gbọ́ pé kò lè work, wọ́n ní kò lè work nílẹ̀ Yorùbá. Àwọn èèyàn wá ní à ṣé ìmáàmù ló sọ̀rọ̀? Mo ní ìmáàmù ni ẹ̀ẹ́dán mọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ mọ́ kó gbogbo mùsùlùmí pọ̀, ó mùsùlùmí ò dá. Mo ní rárá, mọ̀jà mọ́ sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá ń kórú wọn pẹ̀lú àwọn bàbá yìí, bàbá gidi rè, odidi bàbá lílé wọn ìṣe wọn ìṣàbọ̀ bàbá, bàbá téèyàn rí bá nírú bàbá yìí, bàbá dáadáa ni wọ́n fọ̀rọ̀ Yorùbá ṣeré. Yorùbá náà kọ́kọ́ múná kan tó mú ẹ̀sìn, ìran náà kọ́kọ́ bìlífù nú ẹ̀, wọ́n nígbàgbọ́ nú ìran wọn kan tó wá nígbàgbọ́ nínú ẹ̀sìn. Wọ́n gbà pé ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi ọmọ ìyá àwọn ni. Bọ́n kó Nàìjíríà, bọ́n pàdé Yorùbá, ọmọ ìyá àwọn kọ́kọ́ ni. Àwọn ò sì ní torí pé kéèyàn wá lọ ìlú èbó nísìn, kó wá pàdé Yorùbá ńbẹ̀ tó jẹ́ Kristẹni, kó wá pàdé Árábù, kó wá so mọ́ Árábù, kó fojú pa Yorùbá rẹ́ nítorí pé Árábù jẹ́ ẹlẹ́sìn rẹ̀. Sẹ́yìn ò make sense? Ń táwọn kan ń gbé kiri nù. Àwọn wọn ìṣe oníjàgídíjàgan, wọn irú wọn kọ́, èèyàn gbọ́dọ̀ kórú wọn pọ̀ mọ́ àwọn oníjàgídíjàgan. Alálàáfíà ní bàbá yìí. Kéèyàn tó lè jáde sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí tó gbójúgbóyà, tí ò bẹ̀rù múríkì, ẹgbẹ́ múríkì, tí ò bẹ̀rù pé wọ́n lọ fẹjọ́ òun sun spiritual father gbogbo mùsùlùmí ní Nàìjíríà, ìyẹn Sultan, tí ò bẹ̀rù Fúlàní, tí ò bẹ̀rù pé àwọn kan ó sọ òkú ọ̀rọ̀ sóhun. Bàbá yìí, bàbá dáadáa ni. Bàbá o, bàbá o, bàbá o, Olúwa dá bàbá sí fún ẹ bá ń tẹ̀sí ilé agbára ẹja gbọ́rọ̀ lẹ́nu wọn.
Ní ilẹ̀ Yorùbá, ṣẹ̀ríà ò lè wọ́ọ̀kì ní ọ̀dọ̀ tiwa, torí pé general language wa tá à ń sọ, èdè tọ́lọ̀ fún wa láti bẹ̀rẹ̀, òun náà ni ìran Yorùbá. Tá a máa sọ pé ìran Yorùbá, ẹ̀sìn mẹ́ta ló wà nínú ẹ̀. Ẹ̀sìn tá a kọ́kọ́ bá, òun náà ni ẹ̀sìn ìṣẹ̀ṣe kí Christianity tó dé. Nígbà tí Christianity dé, òun náà bí ọmọ, ó tún bí Islam. So ní báyìí lónìí nílẹ̀ Yorùbá, a ní 27 million population Christianity, a dẹ̀ ní 23 million population Muslim, a dẹ̀ ní 10 million population oníṣẹ̀ṣe. So ní gbogbo àpapọ̀ ọba tó wà nílẹ̀ Yorùbá lónìí, a rí 972 ọba aládé tó wà nílẹ̀ Yorùbá. So tá a bá ní ká gbèsè ẹ̀rí àwọ̀, yóò contradict nǹkan tá à ń bá bọ̀ tẹ́lẹ̀ nínú òfin tiwa. Àwa tá a wà ní South West, a mọ̀ yí pé àwọn kan sọdún eégún. Àwa tá a wà ní South West, a mọ̀ pé àwọn kan sọdún Christmas tán sí ọdún àjínde. Àwa tá a wà ní South West, a mọ̀ pé àwọn kan sọdún Ramadan àti ọdún Iléyá. So tí àwa kan bá wá decide lọ́dọ̀ tiwa pé sẹ̀ríà o, àfẹ́mọ́ ìlú lọ́dọ̀ tiwa nílẹ̀ Yorùbá, so ó túmọ̀ sí pé sẹ̀ríà mi ni pé obìnrin tí ń borí, tí ò borí, a máa bàjá. Ibi tí wọ́n bá ti mu ọtí nílẹ̀ Yorùbá, sẹ̀ríà ó máa takò. Ibi àwọn tó bá ń ṣe oríṣiríṣi nǹkan, sẹ̀ríà ó máa takò. Sẹ̀ríà dẹ̀ ní àwa tí ilẹ̀ Yorùbá ò lè gba irú nǹkan báyẹn, kò lè work lọ́dọ̀ tiwa. Tó ní tí òfin lè work ni pé ibi tí wọ́n ti ń ta ọtí ní bíúrì lẹ́kọ̀ọ́, owó tán gba pa níbi bíúrì yẹn, òun náà wọ́n fáwọn nọ́ọ̀tì tán sọ pé àwọn ò fẹ́ sẹ̀ríà. So ilé aṣẹ́wó ní hòtẹ́ẹ̀lì, owó tán pa ń bẹ̀, òun náà wọ́n fáwọn nọ́ọ̀tì náà lójú kó dùn fún wa fún pẹ̀lú nǹkan tí President Tinubu ṣe lérí ọ̀rọ̀ reform bill, lérí ọ̀rọ̀ owó, pé ntí kálukú bá ń pa ní state ẹ̀ náà nìkan máa fi tún state yìí ṣe. So therefore, sẹ̀ríà nílẹ̀ Yorùbá kò lè work lọ́dọ̀ wa tá a bá fẹ́ dá ogun sílẹ̀, torí pé tí ó fi dá ogun sílẹ̀ mẹ́rin pé kéèyàn ọmọ lọ títí ní sìnkọ́ wọ níkà kẹ wá gbé kẹ́ni pé ẹ̀yin Muslim pé ẹ máa nà ní blálà, torí pé kò sí sẹ̀ríà Ìsìlámù. So ẹ pé ó ti di ìjálẹ̀. So nígbà tó pé bóyá population àwa tá a jẹ́ Muslim, àwa la dominate gbogbo ilẹ̀ Yorùbá. So Christian wà ń bẹ̀, Muslim wà ń bẹ̀, ẹlẹ́sìn àbáláyé wà ń bẹ̀. Ẹlẹ́sìn àbáláyé sì ní òun ni àkọ́kọ́ ẹ̀sìn tọkọ wà ńlẹ̀ Yorùbá kó tó di pé Muslim dé, kó tó di pé Christian dé. So nípa ọ̀rọ̀ yẹn, nípa ọ̀rọ̀ sẹ̀ríà, kò lè work ní South West, torí pé àkìsípà àwa nìkan la jẹ́ ẹlẹ́sìn. So àwọn kan tó fẹ́ máa ṣe nínú ẹ̀sìn sẹ̀ríà táwọn sọ ni pé wọ́n kọ́kọ́ fẹ́ tì bọ̀ ẹ pé agenda àwọn north ni. Kí wọ́n fẹ́ tì bọ̀ ni pé wọ́n kọ́kọ́ sọ pé ẹ máa dájọ́ ọkọ àtìyàwó. Wọ́n kọ́ wọ́n tàn wá ní o, wọ́n ní ẹ máa dájọ́ ọkọ àtìyàwó nínú sẹ̀ríà. Lẹ́yìn rẹ̀, ẹ tó bá fẹ́ pín ogún nílànà mùsùlùmí, ẹ máa dájọ́. Tó bàbá tó wá bí ọmọ nílẹ̀ Yorùbá, ìdílé kan, àárí mùsùlùmí bẹ́ẹ̀, àárí Kristẹni, àárí ẹlẹ́sìn àbáláyé. So tí bàbá bá bí ọmọ tó jẹ́ mùsùlùmí, tọ́mọ ẹ padà wá lọ ya Kristẹni, so ilẹ̀ Yorùbá lọ́dọ̀ tiwa, àá ní ká pín ogún fún un. But àwọn wa tán bá ní kó lo sẹ̀ríà, sẹ̀ríà ò ní pé ó ti tako ẹ̀sìn Ìsìlámù, pé nígbà tó ti lè kúrò ní mùsùlùmí tó ti di Kìrìsìtẹ́nì ẹ̀, kò lẹ́tà àti pín ogún. So tó bá gbérú ọmọ bẹ́ẹ̀ lọ sí court sẹ̀ríà, sẹ̀ríà mọ̀ sọ pé kò lẹ́tà àti pín ogún nílẹ̀ Yorùbá. Ọmọ rẹ̀ ya Kìrìsìtẹ́nì, ọmọ rẹ̀ ya mùsùlùmí, wàá pín ogún fún normal ni. So sẹ̀ríà nǹkan kò lè work nílẹ̀ Yorùbá ò tá a bá fẹ́ dá ogun sílẹ̀.
Gbogbo ìdí tí bàbá sọ náà lẹ ti gbọ́ yẹn o.
Ṣé ọ̀rọ̀ wọn mú yes wá àbí òun yes wá? Bàbá alálàáfíà lélẹ̀, wọ́n sọ̀dí tí ó ṣe lè work ní ilẹ̀ Yorùbá. Kì í sì ṣe tipá tí kúùkù lèèyàn fi ń lófin ẹ̀sìn. Inú ẹ̀sìn yẹn lẹ ti fẹ́ mú fin jáde, kò disturb ẹ̀sìn yín níwájú Ọlọ́run. Bí ò sófin ń bẹ̀, kò tí ẹ̀sẹ̀ sí tí ò lófin, ṣùgbọ́n òfin ẹ̀sìn inú ẹ̀sìn náà ní í gbé. Ẹ mú wàá máa fi kò sí state, kò sí ìpínlẹ̀, kò sí ìjọba tó sọ wípé kí mùsùlùmí mọ́ ṣètú ẹjọ́. Kò sí pé kán mọ́ ṣètú ẹjọ́ láàrin ara wọn tíjà bá bẹ́lẹ̀. Téèyàn bá gbẹ́jọ́ dé kóòtù ńgbà míì gan, wọ́n lè kọ́kọ́ fún tọkọtaya pé wọ́n fún wọn time pé ẹ kọ́kọ́ lọ fẹsẹ̀ létọ̀. Ìtumọ̀ ẹ̀ nìyẹn. Ṣùgbọ́n ẹ̀yin fẹ́ gògiri kọjá ìwé nílẹ̀ Yorùbá. Wọ́n léyìn ní north, ẹgbà north lọ. Àwọn Haúsá tẹ̀ ń pè lọ́mọ ìyá yín, ẹ̀yin ẹ lọ north, bóyá wọ́n mú yín gẹ́gẹ́ bí ọmọ ìyá, bóyá wọ́n fààyè gbà yín bẹ́ẹ̀ ṣe ráàyè ńlẹ̀ bàbá yín. Bàbá sì mẹ́nu bà á, wọ́n ní ìṣẹ̀ṣe làgbà, ìṣẹ̀ṣe ló kọ́kọ́ dáyé, ìṣẹ̀ṣe ní ti Yorùbá. Àtọ̀rìn ìwà lẹ́sìn mùsùlùmí àti kìrìsìtẹ́nì, mo wù yín kẹ́ẹ̀kan rí mọ́lẹ̀. Àtọ̀rìn ìwà wọ́n mú wá ní, kì í ṣẹ̀sìn Áfíríkà, wọ́n mú wá ní. Kìrìsìtẹ́nì làwa, ṣùgbọ́n àtọ̀rìn ìwà lẹ́sìn yẹn imported ni, imported religion ni. Ọjọ́ wo la fẹ́ gbogbo nǹkan náà? Kò sí nǹkan tá à export. Ká sì tún export culture wa, àwọn èèyàn like ẹ̀. Ẹ wo Dirty December, Èkó náà wá, Èkó náà ti wá jayé ilẹ̀ Yorùbá ni. Olórin kólórin míì tó gbórí nísìn, kólórin míì tó gbérí ní Nàìjíríà tí ò bá ìdẹ́kọ̀ kò tí ì gbérí. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn olórin hip hop Èkó náà ti soríire. Ilẹ̀ Yorùbá ni. Kí lẹ wá ń sọ tẹ́ kó lákò lẹ́kọ̀ọ́ ẹ kó kọlà. Ẹ lọ north, kò sẹ́ni tó wọ́n sà ń ṣe sàríà bí kan Nàìjíríà, ẹ gbàbẹ̀ lọ. Tàbí kẹ́ ẹ mọ́ dá sí ẹ̀yin àtìyàwó yín nú ilé. Èyí tẹ́ ń ṣe fáwọn ìyàwó yín, àwọn àfáà yín, èyí tẹ́ ń ṣe fún àwọn ẹlẹ́hà yín kò ju sẹ̀ríà lọ. Èyí tẹ́ àwọn igan kì í sára sẹ̀ríà ni. Ẹ ti ń practice yẹ, wà ní ìdíkẹ́ wá fẹ́ fi dá kíní kẹfẹ́ fi wá gbé wáta kẹfẹ́ fi tàbùkù òfin tó wà Nàìjíríà. Òfin wà nílẹ̀ Yorùbá. Ẹ ṣé bàbá wa, yóò dáa fún yín, ẹ̀mí yóò gùn, àmọ́ rí yín báwo. Gbóhùn sókè. Wọn kọ́ ti antagonist, wọn kọ́ ti àwọn tó máa sọ̀kò ọ̀rọ̀ sí wọn. Bàbá yìí ti kọjá, wọ́n bù mí, wọ́n sì kọ́ ọ̀ràn yẹn. Akọni ni bàbá yẹn o, akọni ibi tẹ́lómi ó ti bẹ̀rù àti sọ̀rọ̀, bàbá yẹn jáde sọ̀rọ̀. Ẹja kò mẹ́, ẹja lọ sí ọ̀dọ̀ Àtìkù àti El-Rufai. Wọ́n ní ẹgbìnrin ọ̀tẹ̀lélẹ́yìí bá ṣe ń pa kan ní mí tún rú o. Àná àwọn ọmọ Nàìjíríà ló ń ṣèmi tẹ́lẹ̀, ṣùgbọ́n lọ́wọ́ yìí ẹni tó bá ṣàánú ara rẹ̀ ló máa borí bọ́ o, ló máa borí yé o. Wọ́n ní tó bá yín lẹ́rù jù nínú ìrìn àjò òmìnira gan rèé. Wọ́n ní torí pé ń tà ń torí ẹ̀gbá àwẹ̀ tó ń jọ̀sán lọ́mọ Nàìjíríà. Wọ́n ní wọ́n ń wá ìyípadà lóòótọ́, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn ló ganu sílẹ̀ de àwọn olóṣèlú, de dẹ̀ríkà ráìsì wọ́n máa fún wọn. Wọ́n ń pariwo mandate kiri. Wọ́n lóun ló dífá fún ẹgbẹ́ òṣèlú kan tí àwọn èèkàn ńláńlá kan wà ń bẹ̀ tó tún ń pe àwọn èèkàn míì mọ́ra láti inú ẹgbẹ́ òṣèlú mi. Òun ló dífá fún El-Rufai lórí ọ̀rọ̀ tó sọ lánàá. Ṣùgbọ́n báyìí òun náà tún ti wá dá Bwala lóhùn padà wípé ọmọ ìrankíran, ìwọ tó jẹ́ wípé new convert ní ọ̀sẹ̀ ààrẹ Tinubu tó ń sá kúrò lẹ́yìn ọ̀gá rẹ̀ Àtìkù. Àtìkù náà sì wà ń jókòó. Àtìkù wà ń jókòó. Ìwọ tó ń sá kúrò lọ́dọ̀ Àtìkù, ìbádọ́ ẹni tó ti sá kúrò rèé tó wá ń ta òun sóhun, tó ń bá fẹ́ jẹ mínísítà lábẹ́ ààrẹ Tinubu, òun ó jẹ mínísítà tóun ó dára sí kò wo oúnjẹ ni. Mo níbẹ̀ wọ́n screen ní máa off ni. Ó ní kò wo oúnjẹ ni, tó bá wo oúnjẹ, ó ní bọ́n bá sì jẹ mínísítà, ó ní tó ń sọ lánàá yẹn náà lòun ó tún sọ. Ó ní illiterate pọ̀ nínú ẹgbẹ́ òṣèlú APC. Mo ní ah, ó eléyìí tóbi lẹ́nu rẹ o, á tẹ̀sí ẹ gbọ́rọ̀ rẹ nísìn, á wà á fi ti Àtìkù náà ṣe sísẹ̀ntẹ̀lé ọ̀rọ̀ tí mo látìkù sọ, tó sọ wípé àṣẹ wọn máa ń rent èrò fún rally ni. Àtìkù sọ, ó ní 2 hours náà fi rent èrò fóun ní Rivers State. Lẹ́yìn ìgbà náà láwa fi ti rally on your mandate tán ṣe lálẹ́mọ̀sán lẹ́kọ̀ọ́, á fi ṣe sísẹ̀ntẹ̀lé afẹ́kẹ́ máa wo yẹ̀yẹ́ wọn. Ó yá, ẹ bá ń tẹ̀sí ilé agbára ká kọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu El-Rufai náà.
Thank you, distinguished Senator, Her Excellency, former Vice President. I've been actively involved in only two political parties, all in the 21st century, unlike the former Vice President who has been in this since the 20th century. I was very active in the CPC. I was one of the leaders of the CPC before we merged into the APC. And all I know about partisan politics comes from that experience. But I want to say that political parties are very, very important. I did not realize this until I became politically active, because in our constitution, the only way we can contest for power is on the platform of political parties. Our constitution does not recognize independent candidates, even though we tried in our APC Committee on True Federalism to recommend that the constitution be amended to allow independent candidates. That has not happened yet, and I don't even know if it will ever happen. So political parties remain important. But what is the state of political parties today? I will give my own views of what I have seen in the last 2 years. The PDP, which is one of the largest and perhaps the oldest political party in this republic, is clearly targeted for destruction. It's a matter of time. There are internal mercenaries in the PDP that have been hired, paid, or otherwise motivated to destroy the party. So the party is on its way to the grave. Okay? And it's most unfortunate because His Excellency, the former Vice President, was explaining how politicians came together, essentially, put aside their differences to drive away the military. Most of these politicians ended up in the PDP. So the PDP actually represented the best of our politicians that fought for restoration of democracy. Forget those that make the most noise, but ran away from the country. Those that went to prison, those that were detained, all ended up in the PDP. Those were the
Ọ ta ló mẹni tó ń bá wí? Ta ló sá lọ ń gbà náà? Torí mo mọ̀ pé ààrẹ Tinubu wà lára àwọn tó rèé sàtìpó nígbà Abacha. Àwọn wo ni wọ́n ń bá wí tó ní wọn dúró Nàìjíríà tí wọ́n ṣẹ̀wọ̀n nítorí democracy?
Peter Obi himself. He admitted to me that he doesn't know what is happening in the party that he contested for president. So there seems to be a project to destroy all the opposition political parties. And the only option for the opposition, in my view, is to put aside their differences and come together and create a broad platform that will do the driving of the military again, because we are there almost. So, Your Excellency, we need your experience and skills.
El-Rufai ó sọ ìtàn, ṣé èmi ló kàn ní military? Ó láwọn ti fẹ́ẹ́ débẹ̀. Ṣé ìjọba èmi ló kàn ní military government? Ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ́ igun alárè o, ẹ jẹ́ àmọ́ gbọ̀n so.
But frankly, I no longer recognize the party. The party, no party organ of the APC has met for the past 2 years. No caucus, no NEC, nothing. I don't even know if it is a one-man show. It's a zero-man show. Okay. So, though I'm a founding member of the APC, the APC has left me behind. I'm still there where we were. We wanted to form a progressive party that will fight corruption, revamp the economy, and restore security to Nigerians. That was the objective of forming our party. And we all came, formed that party. After forming the party, we went out of our way to recruit others that we feel could add value to the party. We went to the residence of His Excellency Vice President Atiku Abubakar, invited him to join the party. We are not afraid of inviting heavyweights who are potential presidential aspirants, even though many of us were Buhari supporters. The problems are still there. However, I no longer believe that my party believes in confronting those problems. So the distance between me and the APC is widening. It has left me, it's driving at very high speed away from where I am, but I remain where I am.
Wo El-Rufai, ó better kó remain where you are o.
Because these problems remain the living problems of Nigeria, and they have to be addressed.
Ibi wọn bá fi ẹlẹ́mọ̀sọ̀ sọ wọ́n ní sọ o.
And the only way to address them is through the instrumentality of political party.
Ó rẹ̀ jẹ́ àlọ́ sọ́dọ̀ Uncle Àtíkù.
So what happened to our parties?
Ìbéèrè àti ìdáhùn ni nítorí Soludo tó jẹ́ gómìnà nísìn, òun ló sọ ọ̀rọ̀ kan, òun náà tẹnu bá àwọn olóṣèlú.
Why did our parties all end up where they are? When we started the APC, we were very hopeful that it will be member-financed party.
Ó ní wọ́n wà lórí ipò láti pa, láti jí, pé wọ́n wá jí owó ni wọ́n wá pa àwọn ọmọ Nàìjíríà ni.
We registered 15 million members. 15 million. If every member of the APC just gave the party 100 naira,
Àtíkù náà wá dá lóhùn. Ẹ jẹ́ àjọgbọ́n méjèèjì, àṣírí ń tú lẹ́nu wọn náà ni.
that's 1.5 billion. Just 100 naira a month, which I believe almost everyone can afford.
Tó bá sì ti ń wá ìjọba, tó ti ń wá kákọ́ọ̀sì míì náà máa ń ṣe báyìí sọ̀rọ̀.
That's 1.5 billion is enough to run the party.
You are talking, abusing everybody. Nobody has power and will give it to you. Nobody, not even me. If you want a pastor as president, go and get one. The politician is there in Nigeria to steal, to maim, to kill, to remain in power. If you think Tinubu will give it to you, you are wasting your time. So when we speak, we speak, we forget history. Unfortunately for me, poverty has made me to be part of the political system from when I left university. I left university in 1987, and I've been part of the process till today. You can't wish me away in the formation of APC. You certainly can't wish me away. You can't wish me away in how APC won election. You can't. But the truth is that if some of us did not stick at our, what did they do? They gave up power. So we have sweet mouth, we'll talk about it, we'll talk about, we'll repeat these things every day. Tomorrow they will call you in Lagos, you will go. Somebody told me in Lagos, said, look, Mr. Mitchell, I said, sir, you see these people that gathered here? I said, yes. We call them, oh, transport, this, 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 they came. If tomorrow Tinubu comes with the same transport money, they will also come. And the final example is when we were pursuing, APC was registered, and I was scared that, look, they may rig us out. So I got the party to agree that we will carry out a demonstration. They agreed that we will carry out a demonstration. We assembled at where is that parade ground, Eagle Square. We released some money to go and bring women and all that. I walked in. What about me? I must go early to know what is going on before people will come. See the women gathered. Guess what they were wearing? Jonathan for president. God bless you.
Borrowed from Rivers. Because when Odili was in office as a governor, we went on a rally. The entire stadium was filled to capacity. But before we could finish the rally, everybody had left. We were left alone. Then I asked what happened. He said they were paid for only 2 hours.
Òun lẹ́tí báyọ̀, ó ní Buhari ń defend àtijẹ́ rẹ̀ ni, àti pé tóun bá jẹ́ mínísítà nínú ìjọba Tinubu, òun máa sọ the same thing tóun sọ báyìí. Ó ní òun ò ní yí òun padà, òun kì í ṣe ó lóun iṣẹ́ lẹ́nu méjì, àti pé Buhari tó jẹ́ Tinubu convert, ìyẹn ni wípé wọ́n jèrè ọkàn rẹ̀, ó jèrè ọkàn ara rẹ̀ fún Tinubu ni, ó sákò lẹ́yìn Àtìkù. Ó ní kò rántí pé ìwà ìfarajìn rẹ̀ ó ní í ṣe sí Ọlọ́run ọba òkè nìkan àti orílẹ̀-èdè, pé èèyàn lòun farasin. Ọ̀gá rẹ̀ Tinubu, ìyẹn ọ̀gá rẹ̀ tuntun, wọ́n lòun ní ó ń farasin, ó oblige sí. Ọ̀rọ̀ burúkú wà lẹ́nu El-Rufai ìjàre, wọ́n hàn gbangba gbangba lójú rẹ̀ pò ń bínú. Ó náà ti sọ, ó ní APC ti jáun lẹ̀, bus stop tán jáun sí, àwọn ti move on tóun. Ó ní bus stop tán jáun sí, wọ́n ti move on, òun sì wà lójú kan bí omi adágún, ara tí ó ń dùn rè. Ó dẹ̀ já lọ tààràtàrà sí ilé ẹjọ́ o, níbi tí ìgbẹ́jọ́ ọ̀gbẹ́ni Yahaya Bello tó ti wáyé o. Wọ́n ti bẹ̀rẹ̀ ìgbẹ́jọ́ rẹ̀ o, wọ́n ti bẹ̀rẹ̀ ìgbẹ́jọ́ Yahaya Bello. Lọ́ọ̀yà rẹ̀ wá, lọ́ọ̀yà EFCC kó àwọn márùn-ún, ẹlẹ́rìí márùn-ún, ṣùgbọ́n ẹyọ kan ṣoṣo ni wọ́n lè gba ọ̀rọ̀ lẹ́nu rẹ̀. Àwọn ajẹ́rìí, kì í sáwọn ajẹ́rìí Jèhófà o, àwọn ajẹ́rìí tán fẹ́ jẹ́rìí lòdì sí Yàyà. Náírà kan nù wọn, àwọn oní property company ní tán máa ń kọ́lé fún yàn. Ó lóun kọ́lé kan, ó ní àwọn ilé kan wà tán wáyé tí ó rà ń bẹ̀. Ó nílé èèyàn kan bá approach àwọn, ó ní Bello ló kọ rẹ̀ ń jẹ́ ní àwọn sájọ dúnàdúrà. At the end of the day, ó ná ilé 550 million, ó ná ilé 570 million, ó ná sí 550 million. Mo ní kéèyàn kó 550 million lẹ̀ fún ilé. Ilé Àbújá wọn lóòótọ́, ṣùgbọ́n ibo ló ti rówó yẹn? 550 million ló kó lẹ̀ fún ilé. Bello ló kọ ẹ̀. Ó ní ṣùgbọ́n nígbà táwọn kọ receipt, orúkọ bàdà Bello náà kọ bẹ́ẹ̀. Bello lẹ́yìn méjèèjì ń jẹ́, ṣùgbọ́n sọ́ni ìmú yín yàtọ̀. Ṣùgbọ́n bó wá ní ìwọ ló wá kó wá pọ̀ fẹ́ ra lé, receipt tó a fẹ́ kọ yìí, orúkọ bàdà Yàyà ló wà ń bẹ̀. Náà bá ní sákọ́ náà bá sì kọ́ náà gbowó náà sì deliver lé. Kóòtù ajẹ́rìí kìíní ní sọ̀rọ̀ yìí o. At the end of the day, Ó ní àfi bí EFCC ṣe kọ̀wé sàn náà wá ní kí ni àwọn ò talé fún EFCC náà bá ṣàlàyé so many báyìí náà láwọn mọ̀ àwọn làwọn talé fún. Ó yá, owó ilé rẹ̀ wá dá padà. Ah, àwọn ti kọ́ mi, àwọn ti náwó yìí, wọ́n ní wọ́n dá padà, ó ti dọ̀rọ̀ ẹjọ́ o. Wọ́n ní bóun ṣe wówó nù lòun kọ́kọ́ san 400 million kan tó wá san yòókù, wọ́n ṣàdáwó padà. Ó ṣàwà jẹ́rìí, ṣùgbọ́n kété tí agbẹjọ́rò Yàyà ó dáhùn, ó ní fáìlì kíní wọn dáadáa, ó ló ní kíní kan file case àbí file paper kan tó yẹ kán fi hàn àwọn, kán fi hàn defendant pé ẹni báyìí fẹ́ jẹ́rìí ní tó fẹ́ sọ ń pa rẹ̀ kàn lè múra láti dáhùn. Nídìí èyí, my lord, ẹ wọ́gilé ẹjọ́ yìí. My lord bá ní rárá, àwọn ò wọ́gilé o, àwọn ò wọ́gilé o. This trial has started today. Ẹ̀yin náà ẹ rèé ṣe iṣẹ́ àmúrelé yín, á fún yín lọ́jọ́ díẹ̀. Náà bá sún ìgbẹ́jọ́ síwájú wípé ẹ rí pípẹ́ ara yín. Wọ́n wá ti sún ẹjọ́ sí April 3 báyìí pé kí Yàyà àti agbẹjọ́rò rẹ̀ kán rèé múra déédéé, kán wá fèsì ẹni tó sọ̀rọ̀ lòdì sí wọn. Ṣé ó ra lé lóòótọ́? Ibo ló ti rí 550 million tó fi ra lé? Àṣírí ń túbọ̀. Wọ́n sì ní kì í ṣe ilé kan ló rà, wọ́n fẹ̀sùn kan ni o, kì í ṣe ilé kan ló rà l'Àbújá, wọ́n ló pọ̀ rẹpẹtẹ. Nídìí èyí, a mọ̀ fún yín ní update bó bá ṣe ń lọ. Àbùṣe gàrà nísìn, a wà dé ìlú Èbó níbi tá a ti gbọ́ pé ọkọ̀ òfurufú méjì wọ́n sọdá ara wọn, wọ́n kọlura wọn o. Ìkan ọkọ̀ akérò, ìkan ẹlikọ́pítà àwọn iléeṣẹ́ ológun. Wọ́n ní bàálù méjì ti forí sọ ara wọn o ní pápákọ̀ òfurufú Reagan Washington ní déédéé aago 9 alẹ́ ọjọ́rú. Àtẹ̀jáde kan tí ẹ̀ka iléeṣẹ́ tó ń mójútó ètò ìrìnnà òfurufú nílẹ̀ Amẹ́ríkà fi síta ṣàlàyé pé bàálù akérò ilẹ̀ Amẹ́ríkà kan ló lọ́ọ́ forí sọ bàálù kékeré ẹlikọ́pítà, ẹ̀ bàálù ni bàálù ń jẹ́, ológun kan lórí afẹ́fẹ́ o. Ìṣẹ̀lẹ̀ náà ló wáyé lásìkò tí bàálù akérò náà fẹ́ bà lópòpónà bàálù 33 tí ìwádìí sì ń lọ nípa ohun tó fa ìṣẹ̀lẹ̀ náà. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ó lé ní ọkọ̀ panápaná 12 àti ọkọ̀ ìtọ́jú pàjáwìrì fáwọn aláìsàn tó ti wà níkàlẹ̀ o. Bẹ́ẹ̀ náà sì ni wọ́n ní wọ́n ti rìkọ́fà oríṣiríṣi bọ́dì, wọ́n ní wọ́n ti rìkọ́fà tó 19 bodies báyìí nínú omi, ṣùgbọ́n wọ́n ti kú o. Ọkọ̀ bàálù náà sì ló jábọ́ sínú odò Potomac tó gba àárín ìlú Washington kọjá, tí àwọn alúwẹ̀ẹ́ sì ti bẹ́ sínú odò náà láti máa wá àwọn èèyàn inú bàálù ọ̀hún jáde. Bàálù ẹlikọ́pítà tó forí sọ bàálù akérò ńlá náà sì wà lẹ́bàá bàálù ńlá ọ̀hún tó dorí kodò sínú odò. Gómìnà ìpínlẹ̀ Virginia Glenn, ṣé Virginia lẹ́ ń pè é? Torí wọn ò fẹ́ pè é bó ṣe wà sọ́kàn mi ni o, kẹ́hìn ni mò ń sọ̀sọ̀kúsọ. Glenn Youngkin lòun rọ gbogbo èèyàn láti máa gbàdúrà fáwọn èèyàn tó forí sọta ìṣẹ̀lẹ̀ náà. Iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ Amẹ́ríkà ti wá fi ìròyìn léde wípé àwọn tí ikọ̀ adóòlà ẹ̀mí ti ṣàwárí òkú èèyàn 19, 19 tó já láti inú bàálù náà. Ó mú ní bámo yí bàálù tó ti já, a sì sọ̀rọ̀ ẹ̀ nínú ìròyìn láìpẹ́ yìí, a sì sọ̀rọ̀ bàálù tí mo ní mò ń sọ fún àǹtí mi kan pé ṣé ẹ mọ̀ yí bàálù tó ti já nínú ọdún? Ọlọ́run ní mò ń sọ yẹn. Àti ẹ̀wà àmọ́ tí ń ṣe àwọn bàálù ní ìsìn, àmọ́ tó wà ní òfurufú. Ọlọ́run ló yọ àwọn ti United náà. Ẹ̀ẹ̀mejì náà mọ̀ ló ṣẹlẹ̀ from Lagos to Washington náà ni United Airlines ẹ̀ẹ̀mejì. Wọ́n ṣàánú wa o, mọ́tò àti mọ́tò kọ́lọ́ mọ́ ṣàánú wa o. Bá wà nú mọ́tò, àní wọnú ìjàmbá o. Bá ń fò lókè, àní kan ìjàmbá lọ́nà o. Bá sì wà lórí omi náà tá a wà nú cruise, àní kan ìjàmbá o. Kọ́lọ́ ń ṣàánú wa, ẹni tó kàn ló mọ̀ o. Ó dẹ̀ ẹja kó ń bẹ̀ ń wo ẹja lọ nú ìròyìn mi. Ìròyìn mi táwọn ọmọ wa fún yín nísìn, à ń lọ tààràtàrà sí Ọ̀ṣun State níbi tí APC ti sọ wípé Arẹ́gbẹ́ṣọlá àwọn làwọn lé o, àwọn làwọn lé kúrò lórí oyè o. Ṣùgbọ́n oníga méjì nìròyìn eléyìí. Bẹ́ẹ̀ náà ni àwọn Arẹ́gbẹ́ náà ti jáde o, wọ́n ní irọ́ ní APC ń pa o, wọ́n ní Arẹ́gbẹ́ṣọlá ló fẹ́ gbẹ́ sílẹ̀ fúnra rẹ̀ o. Ó dá ẹjẹ́ àkọ́kọ́ mú ti APC wá fún yín. Kí ni APC ń sọ? Ẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ Ọ̀ṣun ti kéde pé òun ti lé gómìnà tẹ́lẹ̀ nípínlẹ̀ náà Rauf Arẹ́gbẹ́ṣọlá kúrò Nínú ẹgbẹ́ òṣèlú náà, nínú ẹgbẹ́ òṣèlú àwọn o. Àtẹ̀jáde kan tí APC Ọ̀ṣun fi síta ní ìrọ̀lẹ́ Ọjọ́rú ṣàlàyé pé àwọn ìgbésẹ̀ tí mínísítà tẹ́lẹ̀ fọ́rọ̀ abẹ́lé náà ń gbé, èyí tó tako ìdàgbàsókè ẹgbẹ́ òṣèlú náà, ló mú kí àwọn lé kúrò nínú ẹgbẹ́. Wọ́n láwọn lé ní. Nínú ìwé tí ẹgbẹ́ APC kọ ni wọ́n ti ń ka àléébù sí Arẹ́gbẹ́ṣọlá lẹ́sẹ̀ o. Wọ́n ń ka ẹ̀sùn sí lọ́rùn pé ó tàpá sí ẹsẹ̀ òfin 21 ẹgbẹ́ náà, èyí tó sọ àwọn ìjìyà tó wà fún ọmọ ẹgbẹ́ tó bá tàpá sí irú òfin náà. Wọ́n ní ìgbésẹ̀ Arẹ́gbẹ́ náà ti tako ìrẹ́pọ̀ àti orúkọ rere ẹgbẹ́ òṣèlú APC, orúkọ rere, tí wọ́n sì ń kìlọ̀ fún pé kó má ṣe pe ara rẹ̀ ní ọmọ ẹgbẹ́ òṣèlú náà mọ́, tàbí kó díbọ́n pé òun mọ àwọn rí níbikíbi o. Wọ́n ní ìdí tí wọ́n fi lérè o. Wọ́n ní ìdí tó ṣe lérè, àwa náà sì ń gbọ́ngbà yẹn tó sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n àwọn èèyàn Arẹ́gbẹ́ ti sọ pé kò rí bẹ́ẹ̀. Wọ́n náà ń parọ́ ni, wọ́n láwọn làwọn kú òun bẹ́ẹ̀ fúnra ara àwọn, wọn ni wọ́n lé àwọn o. Yorùbá bọ̀, wọ́n ní ìsọ̀rọ̀ǹgbèsì èyí ló mú kí ẹgbẹ́ Ọmọlúàbí Progressive tó tẹ̀lé gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tẹ́lẹ̀, ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá, kúrò nínú ẹgbẹ́ òṣèlú APC, tó fèsì sí ọ̀rọ̀ tí ẹgbẹ́ APC sọ wípé àwọn ti lé ọ̀gbẹ́ni Arẹ́gbẹ́ kúrò. Tí yín bá yín fúnra yín lẹ́mọ̀ fúnra yín lóògùn jẹ. Nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ lọ́jọ́bọ̀, alukoro àti akọ̀wé ẹgbẹ́ Ọmọlúàbí Progressive, Abọ́sẹ̀dé Olúwaṣeun, ṣàlàyé pé fúnra Arẹ́gbẹ́ṣọlá ló kúrò nínú ẹgbẹ́ òṣèlú APC, kì í ṣe wípé ẹgbẹ́ ló lé o. Ọ̀gbẹ́ni Olúwaṣeun sọ pé irọ́ àti ọ̀rọ̀ fògànà àti àìníwá ọmọlúàbí, àìlóòótọ́ ọkàn ló fà á tí ẹgbẹ́ APC ò fi lè sọ òdodo wípé ṣe ni Arẹ́gbẹ́ kúrò nínú ẹgbẹ́ o. Arẹ́gbẹ́ kúrò nínú ẹgbẹ́. Lọ́jọ́ Àìkú, ọjọ́ 24 oṣù kìíní ọdún yìí ni mo fi àtẹ̀jáde kan síta, èyí tí a fi kéde pé gbogbo àwọn ọmọ lẹ́yìn Arẹ́gbẹ́ṣọlá tí òun gan fúnra rẹ̀ ti kúrò nínú ẹgbẹ́ òṣèlú APC. A sì sọ nínú àtẹ̀jáde náà wípé gbogbo ọmọ ẹgbẹ́ wa ló fọwọ́ sí ìgbésẹ̀ yìí, kì í ṣe nǹkan tí ọ̀gbẹ́ni Arẹ́gbẹ́ṣọlá nìkan dá sí. Ọ̀gbẹ́ni Olúwaṣeun ṣàlàyé pé lẹ́yìn tí Arẹ́gbẹ́ àtàwọn ọmọlẹ́yìn rẹ̀ ti kúrò nínú ẹgbẹ́ APC tán ni ẹgbẹ́ náà ṣẹ̀ṣẹ̀ wá sọ lọ́jọ́rùú wípé àwọn làwọn lé àwọn kúrò nínú ẹgbẹ́. Ó ní báwọn ṣe ń wọ ẹgbẹ́ APC, ó ní ṣe ni wọ́n ń gé kàbámọ̀ jẹ o. Ó ní wọ́n ló dùn wọ́n, ó dùn wọ́n wọra. Oríṣiríṣi nǹkan ló ṣẹlẹ̀ èyí tó mú Arẹ́gbẹ́ pinnu láti fi ẹgbẹ́ APC sílẹ̀, gẹ́gẹ́ bí ọ̀gbẹ́ni Olúwaṣeun ṣe ṣàlàyé. Alukoro ẹgbẹ́ Ọmọlúàbí Progressive sọ pé lọ́dún 2018 tí Arẹ́gbẹ́ṣọlá fẹ́ kúrò ní ìjọba gẹ́gẹ́ bí gómìnà ní èdè àìyedè kọ́kọ́ wáyé lórí ẹkùn tó yẹ kí olùdíje gómìnà ti wá nínú ẹkùn mẹ́tẹ̀ẹ̀ta tó ní sẹ́nìtọ̀ kọ̀ọ̀kan. Nínú ẹkùn mẹ́tẹ̀ẹ̀ta tó ní sẹ́nẹ́tọ̀ kọ̀ọ̀kan, ẹ ti rí n tó fàjà nù. A sì rí wípé ẹkùn ìwọ̀ oòrùn ìpínlẹ̀ Ọ̀ṣun ló yẹ kí olùdíje gómìnà ti wá nígbà náà, torí láti ẹkùn àárín gbùngbùn ni Arẹ́gbẹ́ ti wá. Ṣùgbọ́n Arẹ́gbẹ́ṣọlá tako ẹgbẹ́ láti gbárùkù ti Gbóyèga Oyètọ́lá nítorí àdéhùn tó wà láàrin òun àti ọ̀gá rẹ̀, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, nígbà náà ni pé òun fẹ́ kí àbúrò òun Oyètọ́lá rọ́pò Arẹ́gbẹ́ nígbà náà. Sábúrò ààrẹ ni Oyètọ́lá ni abáyọ̀tá ààrẹ fi dì mọ́ kínní lọ mínísítà ní báyìí. Eléyìí kò dùn mọ́ ọ̀pọ̀ ọmọ ẹgbẹ́, kódà àwọn ọmọ ẹgbẹ́ kan bínú fi ẹgbẹ́ sílẹ̀ nígbà náà. Ẹ tí mọ̀ nǹkan kan tí ń dẹgbẹ́ òṣèlú rúnù. Ṣùgbọ́n ó ṣe ní láàánú wípé Oyètọ́lá kọ ẹ̀yìn sí Arẹ́gbẹ́ṣọlá àti àwọn ọmọ ẹgbẹ́ tó ṣiṣẹ́ fún tó fi wọlé ìbò gómìnà. Níṣẹ́ ló bẹ̀rẹ̀ sí ní yọ ayọ̀ pọ̀rọ̀ nínú ẹgbẹ́. Bákan náà ló ń lo àwọn ọmọ jàǹdùkú láti dúnkòkò mọ́ àwọn ọmọ ẹgbẹ́ mi, ìyẹn Oyètọ́lá náà. Ọ̀gbẹ́ni Olúwaṣeun ṣàlàyé pé ẹ̀sùn tí wọ́n fi kan Arẹ́gbẹ́ ni pé òun ni kò jẹ́ káwọn tètè wọlé ìbò gómìnà lọ́dún 2018. Bákan náà ni ó tún sọ pé wọ́n yan Arẹ́gbẹ́ṣọlá àtàwọn alẹ́nulọ́rọ̀ míì sínú ìgbìmọ̀ ìpolongo APC nígbà náà. Arẹ́gbẹ́gun ò ṣiṣẹ́ fún Tinubu tó fi wọlé, kò ṣiṣẹ́ ní òrò bẹ́ẹ̀. Ọ̀gbẹ́ni Olúwaṣeun ti fi kún ọ̀rọ̀ rẹ̀ pé Arẹ́gbẹ́ṣọlá gbé ìgbésẹ̀ akin láti parí aáwọ̀ tó ń lọ nínú ẹgbẹ́ APC nípa kíké pe àwọn tó bá ń bínú sóhun nínú ẹgbẹ́ wípé kí wọ́n dáríjì òun. Ó ní Arẹ́gbẹ́ náà sọ pé òun ti dáríjì àwọn tó ṣẹ̀ òun náà nínú ẹgbẹ́ APC, àmọ́ wọ́n ní ẹ̀yìn gòròdòmù ẹ̀yìn àgbàdo sí. Ọ̀gbẹ́ni Olúwaṣeun ní etí kún ní gbogbo wọn kọ sí Arẹ́gbẹ́. Alukoro ẹgbẹ́ Ọmọlúàbí Progressive wá fìdí rẹ̀ múlẹ̀ pé igun Oyètọ́lá nínú APC kọ lẹ́tà sí ẹgbẹ́ APC láti ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́dún tó kọjá pé Àwọn fẹ́ lé Arẹ́gbẹ́ kúrò nínú ẹgbẹ́. Ọ̀gbẹ́ni Olúwaṣeun ní lẹ́yìn èyí làwọn ọmọlẹ́yìn Arẹ́gbẹ́ kóra wọn jọ pọ̀ gẹ́gẹ́ bí ẹgbẹ́ ọmọlúàbí Progressive nínú ẹgbẹ́ APC nípínlẹ̀ Ọ̀ṣun. Náà ti ń dẹ́gbẹ́ lẹ́nu wò. Ó ní àyọrísí ẹgbẹ́ yìí ní ìkéde ọjọ́ àìkú tó kọjá pé Arẹ́gbẹ́ṣọlá àtàwọn ọmọlẹ́yìn rẹ̀ tó fi kúrò nínú ẹgbẹ́ APC lè láwọn náà làwọn lè. Ókè bí bàtàn bá fẹ́ léèyàn bí iṣẹ́ téèyàn wá yí ọgbọ́n tí ò wá fẹ́ kán léun tó wá sàkè ara rẹ̀ bó ṣe rí nu ẹ mọ nǹkan kan. Èè ṣùgbọ́n wọ́n ti sọ wọ́n láwọn ó kéde ẹgbẹ́ tí Arẹ́gbẹ́ máa darapọ̀ mọ́. A sì ń gbọ́ wọn láwọn ẹgbẹ́ kan náà, NNPC, NNPC, ẹgbẹ́ burúkú nù NNPC, ṣé ìwà aṣẹ́gbẹ́ òṣèlú náà? Nígbà tó ń sọ̀rọ̀ lórí ẹgbẹ́ òṣèlú tí ó ṣeé ṣe kí Arẹ́gbẹ́ darapọ̀ mọ́, ọ̀gbẹ́ni Olúwaṣeun sọ pé èèyàn kì í mọ ẹ̀yẹ tí àwọn mẹ́yẹ bọ̀ lápò, ẹ sọ pé ṣé dúdú ni àbí funfun. Láìpẹ́ láì jìnnà kí ọ̀sẹ̀ 2 tó pé àwọn máa kéde fáwọn aráàlú ẹgbẹ́ táwọn bílọ́ǹgì sí o, bóyá òun ó sì dá tuntun lẹ̀ ni. Àti mò ń ní ẹgbẹ́ PDP, ẹgbẹ́ NNDP àti òkè ilé tèmi ń pè ní NNPC rẹ̀, NNDP ni, àti LP àtàwọn ẹgbẹ́ òṣèlú míì tó wá bá wọn láti wá darapọ̀. Ṣe ti rí àní àwọn ọmọ Nàìjíríà ní ó forí kó gbogbo ẹ̀. Àwọn ọmọ Nàìjíríà ní ó forí kó ìkan ògbé kan, ìkan ògbé kan ní gbogbo wọn. Àwa ti mọ̀nà yìí ná, a ti mọ̀nà òmìnira yìí ná, rárá kò yí padà. Yorùbá Nation lọ́nà òmìnira yìí o, ta fi ń lọ sílẹ̀ ìlérí. Ẹ bá mọ́nèjì orin mi, bá gbogbo nǹkan lèmi mọ́ sọ ọ́ dorin. Ní pápá àpẹjá wá dé ọ̀dọ̀ Sowore níbi tí Sowore ti ń tẹnu mọ́ wípé àfi kí ọ̀gá ọlọ́pàá kó fipò lẹ́ o, pé àwọn ò fẹ́ imí rẹ̀ láàtàn mọ́. Ẹ bá ń tẹ̀sí ilé agbára ẹjá gbọ́rọ̀ lẹ́nu Sowore. Bá bá padà dé, á wà mọ́ ká ṣàìtò ńlẹ̀ lónìí.
Kayode Egbetokun, who claimed to have a PhD, but cannot even spell the word in sight. I have a lawyer here who is also prosecuting him to ensure that
For occupying something that belongs to another person.
Yes. Our concern, which is important, and on a serious note, is that he's not the only one who deserves to eat the national cake, even at the police, Nigeria Police Force. Other officers have a right to grow through the ranks as well.
Of course.
That's why they call it rank and file of the Nigerian Police Force. Let Egbetokun leave and let other people who have worked for this many years to also rise to that position.
Go. He has retired. Save that seat.
Speak on behalf of my lawyers, because most of the job speaking about this case was done yesterday. But the information we have for you is that the judge has finally granted bail after the hearing yesterday, and the bail conditions are very mathematical, so I leave it to the lawyers. But it's just to inform the Nigerian people that we are very resolute in our desire to make sure this country is extricated from the hands of mediocre people who are holding the country to ransom. We are very committed to ensuring that the welfare of the people of this country is paramount to us. And we are not doing it because elections are coming. We are not emergency activists, the ones that started yesterday, El-Rufai, Amaechi, and the rest of them. We do this as a matter of conviction. And it is our body clock that reminds us about injustice, not election calendars. So we know that the police is interested in my passport, and the judge asked me to deposit the passport. As you are aware, I have only one passport, the green Nigerian passport. But you can take the passport, but you can't take away my rights. You can't shut me up. You cannot make me disappear. It's not possible. And I want to assure you that as we continue to defeat our enemies, these people will be defeated as well. I am sure that some of you were here when Buhari charged me in 2019 for treason. And I told you that Buhari will be disgraced out of office. Though he completed his tenure, but it's a shadow of himself now, dancing with musicians and spraying money in wherever he is. He's now giving testimonies around the world so that he can earn, what do they call it, the extra that they collect. So the same thing will befall anybody that has destroyed this country. They will never enjoy their retirement. And the same thing applies to all these guys. And I want to remind our brothers in the police force as well that even though you might think we are not friendly with you because you have compromised yourself, but we also understand the difficulties you are facing. A DPO that has 500 men under his command gets 30,000 naira in a quarter.
To manage a police station with 500 men. So for him to buy fuel, he has to do extortion. For him to even buy stationery, he must extort somebody. In some cases, the elite will ask them to go and shoot somebody. The family of the person they have just shot will be the one to buy ampiclox for the policeman who is now sick after shooting the person. That is the nature of our country. And I've heard a lot from you, and I want to say it, and I'm not patronizing the police. We want to extricate the rank and file of the police from that slavish pension system. Take your pension before retirement. So, and I've consulted with the chief. If it means that we do a nationwide protest for that, we are not doing it to patronize you. We will still, but as employees of the federal government, you deserve housing, education for your children. You deserve to get paid more than a banker that you are protecting, because without the police, the bank cannot open. So, finally, I want to remind the legal IGP of police, Egbetokun, that he will never win this case, and he's going to lose like the rest of them. What he's doing now is equivalent to the chief of air staff asking a pilot to go and bomb somebody's house because he criticized him. That's exactly what he's doing, and that is, if that's not permitted, then this one is also going to fail. So thank you very much for keeping watch. I'm standing here, I'm heartbroken with an offense that never existed in the first place. My gut was wrenching when the judge was reading bail conditions to me. And part of it was that Sowore might jump bail, might run away. You know, how is that possible that I run away from a country that I refuse to abandon the citizenship of Nigeria, even when I had the opportunity some 24 years ago, I could have abandoned Nigeria's citizenship and become a US citizen. If I was a US citizen today, if you seize my Nigerian passport, you can't seize the US passport. I will just fly out the next day. But we are here, come rain or sunshine. We are not running anywhere. And for this year, you know the motto, stand for who stand for you. A citizen as well. And the passport is not the property of the police. In fact, it's not the property of the judiciary. These are all abuses visited on us as citizens. I work internationally. I have my family based abroad. So restricting me to Nigeria by seizing my passport is not only targeting me as a person, my liberty, you are targeting my integrity, my dignity, you are targeting my family, you are targeting my existence. They want to force me to become a kidnapper. But I'm not going to become a criminal because they don't want me to work. For 5 years, between 2019 and 2025, when they withdrew that charge from this same court, interestingly, it's the same guy that read my charge to me in 2019 that read the charge again yesterday. The same court registrar, same guy. So I was looking at him like, you should have told the judge who you are dealing with now. But that's not his business. But it is our right. You know, we have fundamental right to move anywhere we want in the world. That passport is just the license to make that trip.
For ruling on the bail application that we in the legal team filed on behalf of Mr. Omoyele Sowore. The police opposed the application, claiming that Sowore is going to jump bail, that is going to disappear. Embarrassingly enough, as the judge himself noted, and correctly so, even the police admitted Sowore on administrative bail, even though the conditions were ridiculous, asking him to bring a level 17 civil servant. But the court made a point that what informed your decision to consider him eligible for administrative bail and ineligible for court bail? So what the police is doing is trivialization. They're making a mockery of our legal system. And that is the point the court was making. Now, regarding the case, we don't want to go into the substance of the charge. But you in the media, you are aware when the current IGP told Nigerians about his relationship with the current president of Nigeria, Bola Ahmed Tinubu. He told us how Tinubu did him change his life. So we have an Emilokan Inspector General of Police who believes this is his turn. And that is what this case is about. The media should not be confused. But regarding Sowore as a person, this is a man that was charged by the Buhari dictatorship for treason and treasonable felony and what have you. He never ran away. He came to court consistently. Sowore is also currently facing other cybercrime charges, including the one by Ned Nwoko. He has not jumped bail for one day. So ordinarily, even if the court has said he's admitting him to bail on his own self-recognizance as a two-time presidential candidate, as the founder of a foremost media organization, the court would have been right. But we as lawyers, we defer to the court. We are going to come back for the trial. It will be interesting to see IGP Egbetokun in the witness box. Since he has insisted that, contrary to what Sowore has said, that he's not an illegal IGP, that he's a legal IGP. I think Nigerians would like to hear about the legality of his appointment. Nigerians would like to hear the IGP in the witness box explaining how Sowore hurt his feelings, how Sowore threatened him and made him so afraid of his life by calling him an illegal IGP. But this is Nigeria. It is in Nigeria that an IGP will say this kind of things. Okay? There are some countries that if you speak in this manner, you will lose your job. So we'll come back on the next date and let's see how far they are going to go with this. Was granted in the sum of 110 million naira with one surety in like sum. The surety must have a landed property within Abuja. A title document has to be deposited. The bail must be verified by the registrar of the court. However, my lord, in A very well-considered decision. And of course, his international passport, which is the one that worries us and our clients, that he can no longer go to see his family. Sowore should not be held hostage by the Nigerian state. But we respect the decision of the court nonetheless. So he has however been given an extension of time for perfection of that bail. We are hoping that within today or tomorrow we are going to tidy it out. But regarding the charge itself, we are not losing sleep. Sowore is not losing sleep. We'll be here in April.
Ó dá o, eléyìí táwọn fi káde gbogbo ẹ̀ ńlẹ̀. Ó ní ìròyìn tí ẹgbẹ́ òṣìṣẹ́ tọ́lá fẹ́ bẹ̀rẹ̀ ìwọ́de ní on the 4. Ìwọ́de ń bọ̀ ní February 4, ọjọ́ kẹrin oṣù kejì ọdún 2025. Àwọn wo ló fẹ́ ṣe ìwọ́de ẹgbẹ́ òṣìṣẹ́ ní Nàìjíríà ní o? Ẹgbẹ́ Labour àwọn ló yẹ kó di mímọ̀ fún àwọn ọmọ Nàìjíríà, pàápàá jùlọ àwọn iléeṣẹ́ telecom tí wọ́n gbé owó lé orí dátà àti ìpè táwọn ọmọ Nàìjíríà ń pè lórí aago. Ẹgbẹ́ òṣìṣẹ́ Labour láwọn ò ní gbà kan fi 50% lé. Wọ́n ní ìdí nìyí táwọn fi fẹ́ bẹ̀rẹ̀ ìwọ́de yìí láti fi ẹ̀hónú hàn sí ìjọba àti iléeṣẹ́ service provider yìí látàrí bí wọ́n ṣe gbé 50%. Wọ́n ní ẹrù wíwo lórí àwọn òṣìṣẹ́ tó jẹ́ ọmọ ẹgbẹ́ àwọn. Wọ́n ní 70,000 lásán níjọba ń fún àwọn. Wọ́n ní ṣé ìjọba ló wá yẹ kí wọ́n bá ń di pé wọ́n negotiate 50%, pé bí ìgbà kan fẹ́ ṣe àwọn níkànnì àwọn ròròrò ẹnu fẹ́ bó ìtọ́ fẹ́ tán lẹ́nu kan tó fún àwọn 70,000. Ìyẹn òṣìṣẹ́ tó gbà tó kéré jù. Ẹ̀yìn kan náà lẹ́wà lọ́nlẹ̀ dí àpòpọ̀ pẹ̀lú àwọn industry eléyìí pé kan gbé 50% torí ń tẹ̀yìn fẹ́ gbà lọ́wọ́ wọn. Wọ́n láwọn máa bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì, wọ́n sì ní kí gbogbo ẹgbẹ́ òṣìṣẹ́ pátápátá kan dúró wámúwámú, kan múra lẹ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ bá a ṣe gbọ́ o, gẹ́gẹ́ bí àwọn tó ń pè wọlé sórí program, wọ́n ní wọ́n ti bẹ̀rẹ̀ sí ní já owó yìí lórí fóònù àwọn oníkálukú. Wọ́n yín dátà jẹ, wọ́n yín dátà jẹ. Mo rántí bá a ṣe mọ́ nígbà tá a wà kékeré, àmọ́ yín àgbàdo jẹ ni, line by line la mọ́ yín àgbàdo yẹn jẹ, àmọ́ yín jẹ, àwọn ọmọ fipamọ́, àmọ́ jẹ báyìí, àmọ́ fipamọ́ fún àwọn ẹnìkejì wa. Àbá ti jẹ́ ta sùkú ẹ̀ gan, àmọ́ yín jẹ. Àwọn sùkú àgbàdo kan máa ń dùn. Ẹ̀yin ò fún sùkú àgbàdo mú, ẹ jẹ́ sùkú àgbàdo rí nígbà tí ìbá ń jẹ́rìí kéde. Lọ́rọ̀ kan mo kàn wá fẹ́ béèrè, ẹ jọ̀ọ́ ẹ̀yin onímọ̀, ṣé lóòótọ́ ni béèyàn bá ń pa dátà, ṣé kì í jẹ́ kí dátà ò jó? Torí àwọn èèyàn máa ń pa dátà ní Nàìjíríà lọ. Mo wá máa ń sọ pé ẹ pa dátà, ẹ pa dátà, kò ní kí dátà mọ́ jó. Wọ́n ní wọ́n máa ń jó dátà ni, táwọn bá tàn lẹ̀ tán tó rí ìṣẹ́jú mélòó kan ó ti jó tán. Mo ní wọ́n kàn ń gbá àwọn èèyàn nǹkan kéékèèké náà fi ń gbá àwọn èèyàn Nàìjíríà, nǹkan kéékèèké. Ó dà ní rí jù báyìí lọ. Ṣe ẹ gbà ń bẹ́ẹ̀ bóun mi ṣe rí? Mò ń lá yín gbogbo ń tẹ́ ẹ ní kí n mọ́ lánàá ni mò ń lá. Mò ń lá gbogbo ẹ. Ṣùgbọ́n bó ṣe mọ season ẹ̀ lélẹ́yìí yóò tó lọ. Ẹ kàn fún bí ọjọ́ mélòó kan yóò tó clear padà. Mo dúpẹ́ lọ́wọ́ yín o tẹ́ ẹ gbà mí bẹ́ẹ̀ o. Ibà kẹlòhún yín náà rèé o. Ó dá àwọn fi lè sí lọ́wọ́ bẹ́ẹ̀ ní bẹ́sù àtẹ́lẹsẹ̀ àmọ́ ọbẹ̀ náà. Ẹ ń bá ní amọ̀délà ní débà a tún padà bọ̀ lọ́la nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, kì yóò sí nǹkan. Èmi náà ni wọ́n ní ó padà lọ́la, ẹ̀yin náà ni wọ́n gbà. Kò ní sí àní wọn ní gbọ́rọ̀ ìbànújẹ́ sí láti Ọlọ́run Èdùmàrè. Báyẹn báyẹn bá ń pín kó kalẹ̀ kó kakó. God bless you and I love you. I see you tomorrow. Bye for now.